وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ f'Olúwa Ọba wa, Ọlọ́run kó ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ọ̀gá wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó kárí gbogbo àwọn ará ilé Annabi àtàwọn sọ̀hábà Annabi àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé lánàá Annabi náà tí ó fi dìjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Abẹ́lọ́n kọ́lọ̀ mọ́sá ka àwa náà kúnnú wọn títí láyé. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, a tẹ̀síwájú láti máa kà nínú tírà ńláńlá ni Kitabu Tawhid, tírà tí kọ́ni ní ìpìlẹ̀ pàtàkì ẹ̀sìn. Tó pé bí èèyàn bá ti ṣàfẹ́kù ìpìlẹ̀ yìí, bí ìgbà tí ilé ò ní foundation ni. Gbogbo ilé tí ó bá sì ní foundation, ìdàwó ni. Ìsìláàmù orí ntọ́lọ̀ máa lé òun ni tawhidu o. Ibi tí a ka tírà tawhidu Sheikh Muhammad ibn Abdul Wahhab alayhi rahmatullah, bí ta ka tírà wọn náà dé, òun ni ọ̀rọ̀ nípa ń tọ́ lọ nípa ń tá a máa wí lẹ́nu tó tako tawhidu lóríṣiríṣi ọ̀nà. Kódò fi mọ́ lórí pé òjò rọ̀, òjò ọ̀rọ̀, kí ló dé tó jò rọ̀, kẹ́yìn ó fi èsì tí ó máa wí jáde lẹ́nu náà. Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀, ìràwọ̀ báyìí ní bẹ́ńta. Nínú tí ó tako ntọ́ yẹ ká ní min kamali tawhid, níbo ti yẹ kí tawhidu yàn, ìmọ̀ Ọlọ́run lọ́kan yàn, ìsìn Ọlọ́run lọ́kan yàn kó pé, inú tó lè tako òun nírú àwọn ọ̀rọ̀ báyìí. Òun ló jẹ́ kí Sheikh ní wa lahuma, ìyẹn ni pé lahuma ay lil imamayn al-jalilayn, al-imam al-Bukhari wal imam Muslim rahimahumallah. Àwọn náà wọ́n tún gba hadithi yìí wá látọ̀dọ̀ Ibn Abbasin radiyallahu anhuma bí ma'na. Bí ma'na, ìyẹn ni pé tí àwọn gbà wá fi Sahihaini yìí, ó ṣe déédéé túmọ̀ hadithi eléyìí tá a kà kányìn. Wa fihi, wa qala ba'duhum laqad sadaqa Nuhu kadha wa kadha, fa anzala Allahu hadhihi al-ayat, fala uqsimu bimawaqi'in nujum. Wọ́n nínú ẹ̀ náà ni pé qala ba'duhum, apá kan wọ́n sọ báyìí nínú tí àwọn alfáà ṣẹ̀ríà tí wọ́n fi kọ́ wa. Ba'duhum, apá kan, ta làwọn apá kan ni? Ó di dandan ká mọ̀. Bá a bá mọ apá kan nínú hadithu, ó di ń tà ń pè ní hadithun munqati'. Ìyẹn ni pé sanadu, chain tó yẹ kí a ní láàrin àwa àti òjíṣẹ́ Ọlọ́run pé Ànábì wí nǹkan báyìí, ẹni báyìí gbọ́, ẹni báyìí náà gbọ́, ẹni báyìí náà gbọ́. Bọ́bá ti ń di pé báàdù bá ń bẹ ńbẹ̀ tí wọ́n dákọ ẹni tí ń jẹ́ báàdù ni, hadha naw'un min al-inqita'. Èyí ni irú àdíthì bẹ́ẹ̀, ó kó nú àdíthì tá a máa fi ṣẹ̀sìn. Àyàfi kan táwọn àlùfáà máa fún wa lára rẹ̀ náà ni pé, àyàfi tó bá pé ẹni tí wọ́n pè ní ẹnìkan báàdù yìí, idha thabata annahu mina sahaba, idha thabata annahu mina sahaba ridwanullahi alayhim. Wọ́n nínú jahala allati la tadur fi sanadil hadith, ká má mọ ẹni tí ẹgbà ọ̀rọ̀ wá lọ́dọ̀ rẹ̀ nínú ma hadithi, èyí ma kó bárù hadithi bẹ́ẹ̀ táàfi ní lò mọ́. Àyàfi tó bá pé ẹni ó sọ̀rọ̀ yìí, ó fi rinlẹ̀ pé báàbù yìí, ẹnìkan tí mo ló wí ọ̀rọ̀ yìí o, nínú àwọn tani, Nínú àwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Àbí kọ́dà bọ́yọ́ ní ìmbòlẹ́ ti mọ̀ yíò ńgbà tí wọ́n bá ní annabi wí nǹkan báyìí, wa qala ba'duhum, tàtún ní báàdù tí ń bẹ láyé ńgbà wọn. Gbogbo tí wọ́n bá ti ní annabi ń ṣe nǹkan báyìí lọ́wọ́, annabi ń wí nǹkan báyìí lọ́wọ́, wa qala ahaduhum wa qala ba'duhum, kò sí báàdù kò sí ahadu kan tí ń bẹ láyé ńgbà náà tí ń gbọ́rọ̀ annabuwa Muhammad sallallahu alaihi wasallam illa sọ̀hábà. Ọ̀nà máa sọ pé àìmọ́ta wá ní ṣe nú àwọn sọ̀hábà la yadur. Eléyìí làwọn alfáẹ̀sìn láti tó lé ní ẹgbẹ̀rún ọdún ẹnìkan takora wọn lórí ẹ̀. Ipe gbogbo àwọn sọ̀hábà annabuwa Muhammad udulun, kò sí èèyàn tí a mọ̀ ṣẹ̀ṣẹ̀ wá pé ẹwádìí ẹ̀ dáadáa bọ́yá rọ́lọ́pàá ò kèyà sí sọ̀hábẹ̀. Manáfìkí ó sì sí nínú kíni, kò sí nínú sọ̀hábí ànábì. Ẹni tí ó bá yé ní kó lọ béèrè pé bá manáfìkí Ọlọ́run ní manáfìkí ń bẹ nù. Manáfìkí ò sí nínú tání, kò sí nínú sọ̀hábẹ́ o. Manáfìkí ń bẹ lójú ayé ànábì gẹ́gẹ́ bí kèfèrí tí ń bẹ lójú ayé ànábì sallallahu alaihi wasallam. Abu Jali ọgbáyé láyé ànábì, Abu Lahabi ọgbáyé láyé ànábì sallallahu alaihi wasallam. Wa hal na'udduhu mina sọ̀hábà? Sáwà pé nínú àwọn sọ̀hábà ta ní òsèyàn jẹgbẹjẹgbẹ nínú wọn làbú Jali, làbú Lahabi, kọ̀sáfà kan tó wíyùn. Bẹ́ẹ̀ náà ni manáfìkí Abdullahi ibn Ubayyi ibn Salul, kọ́dà òun jáde pẹ̀lú ànábì lójú ogun bí ipọ́ tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ kí sì ni manáfìkí ni. Ǹjẹ́ o lẹ sí tíra àdífì kan rí tẹ́ gbọ́ pé ana Abdullahi ibn Ubayyi ibn Salul? Torí náà báwọn alfáà bá ní as-sahabatu kulluhum udul, wọ́n ma tí wọ́n ń wí o. Gbogbo ẹnu àfáà ló ṣe papọ̀ lórí ẹ̀ wípé jahala tí ò ní tí ó ṣe nínú ọ̀rọ̀ hadithu òun ni pé ìtọ́ bá pé sọ̀hábẹ́ ni. Torí ń ta fẹ́ torí ẹ̀ mọ́ báàdù níbi sánàdù hadithi ni pé ká mọ̀ bóyá òkúrọ́ ni ẹni ẹ pè ní báàdù yìí àbólóòtọ́. Èyí wọn ò sì sínú tá a máa wádìí fi man thabatat suhbatuhu, ẹni ọba rìn lẹ̀ pé tinú tòde, torí tí ń jẹ́ sọ̀hábẹ́ nu tinú tòde lè tẹ̀lé ànábì. Àwọn mọ̀náfìkí tẹ̀lé ànábì lóde, wọn ò tẹ̀lé níbo, wọn ò tẹ̀lé nú. Torí ẹ̀ lọ́lọ́n fi ní kọ́dà ń jọ tí Abdullahi ibn Ubayy kú náà ni pé wà ànábì a ṣe kọ́dà yọ̀ǹda fún ọmọ lọ sàárè wọn lọ kírun sí wọn la. Torí náà ẹ dákun ẹjá gbàgbọ́ yé bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn tí ọ̀dà gbígbà tí ò yé, ẹni tí ò bá yé kó béèrè ni. Káwọn àlùfáà ò ti máa ṣiṣẹ́ fún tó lé lọ́gọ́rùn márùn mẹ́fà, kẹ́nìkan kan wá dé kọ́kàn dá gbogbo ẹ̀ pé àà kò rí bẹ́ẹ̀. Àwọn àlùfáà tọlọ́hun, àwọn àlùfáà súnà, wàláhì wọn mọ̀ tí wọ́n wí. Wọn ò ka mọ̀náfìkí kúnnú sọ̀hábà, wọn ò ka kèfèrí kúnnú sọ̀hábà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Inú tí a tún gbọ́ tó pé ní inú àwọn wáhíyù ṣẹ̀tọ́nì ní ẹ̀dàkùn ẹjá fi èsì. Gbogbo ń táwọn àlùfáà aládìí fi gbé kalẹ̀ tí mo ló ti lé ní ẹgbẹ̀rún ọdún wípé àdífì tá mọ̀ pọ́lá láàfíà ní, àdífì tá lè lò. Àwọn náà pé gbogbo kọ́lá Rasulullah sallallahu alaihi wasallam ní ẹ máa lò. Àmẹ́rí nínú tí kò sí nínú táwọn àlùfáà aládìí fi panupọ̀ lé lórí, òun ni pé ká máa ṣèyàtọ̀ láàrin hadithu mutawatir wa al-ahadithu al-ahad min haythu thubutu wa Adamu, min haythu thubut wa Adamu. Àwọn àlùfáà náà wọ́n já mọ̀ pàdíthù kan bẹ mutawatir ń bọ́ láti mọ̀ tí ẹ bá pé wọ́n sọ fún wa pé inú náwó àdíthù kò sẹ́ni ó wí léyìí, àwọn àlùfáà aládìíthì náà. A wà béèrè pé kí lẹ gbà lérò tẹ́ fi pé àdíthì kan ní mutawatir, tẹ́ pé kan ní ahad.
Òun ni pé gbogbo hadithu kọ́ ni ó wà ní dárájà kan náà. Kọ́dà bọ́ báyìí pé sọ̀híhù náà gbogbo ẹ̀ ẹ̀rí wọ́n wá sọ pé asahhu ma fil bab. Nínú mustalahul hadith wọ́n ní silsila kan bẹ, wọ́n ní hadhihi silsilatu dhahabiyya, silsilatu adhahabiyya. Wọ́n ní an Malikin an Nafi'in an Ibn Umar an nabiyyi sallallahu alaihi qalu hadhihi silsila adhahabiyya, golden chain. Èyí wọn ò pé silver chain ọ̀dà, àmọ́ gbogbo alámọ̀ pé gold ṣe gíní ọ̀dà ju silver lọ. Táwọn àlùfáà ń wí nù. Kò sí inú táwọn àlùfáà fi pàdé fi ẹ má lò ó ní pé nítorí pé khabarul wahidi ni. Ìtumọ̀ khabarul wahidi ni pé ẹnìkan ló gbọ́ lẹ́nu ànábì. Àìmọye ọ̀rọ̀ tó yẹ pé ẹnìkan lànábì sọ fún lóhùn nìkan sallallahu alaihi wasallam. Àbí àìmọye hadithi tó yẹ pé ní sàábé kan náà ló wà pẹ̀lú ànábì, òun náà ló sì wí fún ẹnu ẹ̀ náà ní gbogbo ẹni ọba lóhun tó gbọ́ ti gbọ́. Inú táwọn tí ò ní kan ṣe nú ẹ̀sìn tí wọ́n jòkó ti bídíà àdádálẹ̀ ẹ̀sìn, ara bí tí wọ́n fẹ́ sápamọ́ sínú láti bí ọ̀pọ̀lọpọ̀ òfin ẹ̀sìn wó. Bẹ́ẹ̀ bá mọ̀ pé wọn lágbára àti ṣe nǹkan kan nú ẹ̀sìn, kọ́mọ̀ wàá wọ́nà tí ó fi bí wó fẹ́ni ọba nìkan ṣe. Láti jọ̀hún jọ̀hún àwọn tí jókòó ti bídíà ní máa sọ̀rọ̀ pé tọ́ba ti dọ́rọ̀ àkídà, kọ́dà àwọn náà tiẹ̀ tún wí báwọn kan ti ń wí lónìí, àwọn òkè ẹ má gbà yẹ́nyẹ́, wọ́n ní bọ́bá dọ́rọ̀ àkídà ẹ má gbà kíni khabarul wahid. Kọ́dà àwọn òkè á má lò ń bí fòró. Tẹ́lómi ní gbogbo khabarul wahid ní sí àwọn onídìí ẹ̀ tá ń wí báwọn rí. Kọ́dà àwọn tó gbé kalẹ̀ tí àwọn náà gbé kalẹ̀ wọn ò sì dáa, torí bí wọ́n bá ti rí páwọn ò rí bí sásí níbi ọ̀rọ̀ àkídà, ìgbé ebe rí pàdé ìfì kan sọ báyìí gbẹ́ ebe èèyàn kan lọ gbà wá. Ọgbọ́n àti escape authority sharia ni kò sáàsì rí mi ti ń bẹ́m̀bẹ́ jù báwọn lọ. Pé àyà mọ̀ pọ́ sọ híhù lóòótọ́, àmọ́ ẹbẹ́ nìkan lọ gbà wá. Inú tí Ọlọ́run tó fi sẹ́nu àwọn àlùfáà súnnà tí wọ́n lọ láìpẹ́ yìí ń sọ fún yín nísìnyí tí ó tú náà sí rí ọ̀rọ̀ yìí yányán, òun ni Fadilatul Allama Sheikh Muhammad Nasiruddin Al-Albani rahimahullah. Baba Albani tẹ̀ máa gbọ́ ní náà ni. Mo fi tí ara mi gbọ́ nínú késẹ̀tì wọn báyìí ni. Wọ́n ní ẹnìkan náà àwọn tí àrùn khabarul wahidi nílò ń bí àkídà nílò yìí, ọ wá lọ tún ṣe wáàsí fáwọn èbó nílò èbó, irú wáàsí tí tún lọ ṣe fún wọn ni. Gbẹ́ tó bá ti jẹ́ khabarul wahidi àní ṣe kíni, àní lónú àkídà. Sẹ́mọ̀ pé èbó lè mọ́ mọ́ Ọlọ́run àmọ́ làákàyè ń bẹ. Wọ́n lọ́kàn náà àwọn èbó tó wà ní họ́ọ̀lù, bàbá Albani àwọn èèyàn wá wí fáwọn, wọ́n gbàgbé country náà, but náà àwọn western world, àwọn European countries ni. Wọ́n lẹ́nìkan bá náwọ́ ní họ́ọ̀lù tí ń wí ránran yìí náà, ìgbé gentleman, so n tó ń sọ fún wa nísìnyí ni pé gbogbo lecture àti wákàtí 2 tó ti ń ṣe yìí, á discard ẹ̀ ní ànídìí ẹ̀, ànídìí gbogbo lecture rẹ̀ yìí, torí pé wọ́n nìkan lọ wá bá wa náà yá. Fabuhita alladhi ibtada'a, fabuhita alladhi ibtada'a. Ọba yí wọ́n mọ́ lọ́wọ́ pé àti gbọ́n tó wí, ebo ní èyí tó bá pẹ́ nìkan náà lọ́gbà wá, ìwọ nìkan làwa náà rí tó ń wí tó ń wí yìí. Torí náà ọ padà lọ bí o ti wá, bẹ́ẹ̀ bá wá pọ́gọ́rùn tẹ kóra yín wá inú họ́ọ̀lù yìí, ẹ máa wá wí tó ń wí, ìgbà wọn látó mọ̀ pọ̀ ń sọ̀rọ̀ pé òun ò kéwú tó àmọ́ náà ọ̀rọ̀ rẹ tó wí náà ni kí lọ́mọ dààmú làákà ìwá sí. Ìwọ nìkan ni ìwọ náà ń wí tó ń wí. Bọ́lọ̀ tí máa járọ́ nù, gbogbo ẹni tó bá jókòó ti rọ́, àbí kẹ́yìn ó kó ń di rọ́. Wàláhì àwọn àlùfáà tí wọ́n gbé gbogbo àwọn kọ̀wá ìlú yìí kalẹ̀, ìbẹ̀rù Ọlọ́run wọ́n gbé kalẹ̀. Wọ́n sì ṣe wàhálà, wọ́n yẹ̀ wò, wọ́n gbé yẹ̀ wò, èyí tí ó yẹ kí wọ́n tún jọ fìmọ̀ hanra wọn.
Kọ́ìdà tí wá wà nílẹ̀ 100 kan, 200, 300, 400, 500, 600. Ẹnìkan wá dé lónìí, yọ́ wá pé gbogbo ẹ̀ ọ̀rọ̀kọ́rọ̀ ní àà, òun ní à ń sọ̀rọ̀ kọ̀rọ̀. Irú báwọn èbó ti fi hàn arákùnrin. Torí náà ẹ dákun, ọ̀rọ̀ tí ò ní, tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá ni. Kọ́dà béèyàn bá kéwú, yọ́ gbọ́ pé Ànábì máa rán àwọn sọ̀hábé kọ̀ọ̀kan kí. Ká tiẹ̀ má tí lọ inú dàkọ́ ikú kéwú, ká sọ ìtàn tí gbogbo wa náà mọ̀. Èèyàn mélòó là Ànábì rán sára Yámánì? Níjọ́ tá Ànábì rán Mu'adhi, tá rán pẹ̀lú ẹ̀? Mu'adh bin Jabali nìkan là Ànábì rán gbé gbogbo ẹ̀sìn ló sì fi rán. Gbogbo ẹ̀sìn tára Yámánì mọ̀ níjọ́ náà lẹ́nu ta ni wọ́n ti gbọ́? Bọ́bá yìí pé khabarul wahidi ò wúlò, Ànábì ò ní rán Mu'adh nìkan, 100 èèyàn ni ó rán pẹ̀lú ẹgbẹ́ tó gbé khabarul wahidi àìlò. Mu'adh àkídà lọ́kọ́kọ́ wọn gbòdé Yámánì, àbí ọ̀tán? Kí ni Mu'adh kọ́ wí fara Yámánì? Ànábì kìlọ̀ fún pé lílọ lọ ń lọ yóò, innaka ta'ti qawman ahla kitab, falyakun awwala ma tad'uhum ilayhi shahadatu an la ilaha illallah. Ntí Mu'adh fi bẹ̀rẹ̀ dáwà rẹ̀ nù, àkídà gan. Ànábì lákọ̀ọ́kọ́ ntọ́ kọ́ pè wọ́n sí. Kọ́dà mọ́ tí pé wọ́n kírun, ìrun ò wúlò bí wọn ò bá ládìí ọkàn tó dáa, wọn ò bá ní tawhidu tí wọn ò lákìídà. Ànábì ní tẹ́ bẹ̀rẹ̀ sallallahu alaihi wasallam, òun ni pé kí wọ́n kọ́ gbà pé ẹnìkan ọjọ́ sí ká, kò tọ́ sí ká sìn òun àyàfi Olúwa ọba kíni? Allah. Àkídà lélẹ́yìí. Mu'adh nìkan ló jíṣẹ́. Torí náà ọgbọ́n tí àwọn àlùfáà ti já, irọ́ táwọn àlùfáà ti já ń jọ̀hún jọ̀hún ni. Ara àdánwò kí ìmọ̀ ṣẹ̀ríà kó máa fẹ́rí lórílẹ̀, káwọn àlùfáà, ìmọ̀ àwọn àlùfáà ń kéré, àbáwọn díẹ̀ tó kù náà wọn máa sọ jáde ní jẹ́ kí irú rọ́bà yóò tún fẹ́ gbérí. Kìí ṣe rọ́ tòsí, irọ́ tó pẹ́ ni, àwọn àlùfáà sì ti ṣe kíni, wọ́n ti já. Kò sínú kọ́ídà, kò sínú píríncípù tá a fi mọ̀ pé àdífì lẹ́sẹ̀ ńlẹ̀ àbí ọ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ pé èèyàn mélòó ló gbọ́ lẹ́nu Ànábì, èèyàn mélòó ló gbọ́ lẹ́nu tiẹ̀ náà. Àìmọye hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam èèyàn kan ló gbọ́. Wọn ò sì ẹ́bà wá sọ pé a ṣe ìwọ nìkan ló gbọ́ yùn. Ẹ jẹ́ n tún sọ̀kan fún yín. Umar ibn al-Khattab bó ti súnmọ́ Ànábì tó ní, ó kan lẹ̀kùn Abu Musa lákọ̀ọ́kọ́, ó kan lẹ̀kùn, no, Abu Musa kan lẹ̀kùn Umaru radiyallahu anhuma. Lákọ̀ọ́kọ́ wọn ò dáhùn, lẹ́ẹ̀kejì wọn ò dáhùn, lẹ́ẹ̀kẹta wọn ò dáhùn. Abu Musa bá ṣe kíni? Ó bá pẹ̀yìndà. Umaru wa ni wọ́n lọ ké sí wa. Kí ló dé ká? Torí pé Ànábì ní al-istidhanu thalatha. A kókókó mẹ́jọ jẹ́ mẹ́ta lọ. Ẹ dákun, ẹ̀kọ́ kan lèyìn náà. Assalamu alaikum. Ní sùúrù díẹ̀. Assalamu alaikum. Ní sùúrù díẹ̀. Bọ́ ọ bá sá lẹ́ẹ̀mẹ́ta tí wọn ò bá dá ọ lóhùn, filẹ̀kùn wọn lẹ̀, súnà Ànábì nù, sallallahu alaihi wasallam. Àmọ́ bàtà wọn ni wọ́n ń bẹnu lé, ẹ̀kan dáadáa. Wọ́n lè wà nínú ilé kí wọ́n má wà ní position tí wọ́n ti fẹ́ rí yàn. Islam allow privacy. Wọ́n lè máa ṣe nǹkan kan lọ́wọ́ tí wọn ò nídìí kí àjòjì ọ wọlé ńgbà náà. Kò nídìí pé wọ́n ń ṣẹbọ, kò nídìí pé wọ́n ń sáwó. Wọ́n ń kawó wọn lọ́wọ́, wọ́n lè máa ṣírò ọjà wọn lọ́wọ́, wọ́n lè máa sùn lọ́wọ́. Umar ibn al-Khattabi, ó lóun ò gbọ́ ọ̀rọ̀ yìí rí o, òun ò gbọ́ àdífì yìí rí o. Ok. Náà. Ǹjẹ́ nìkan bẹ tí ó jẹ́rìí rẹ̀ kí n fi mọ̀ pé Ànábì wí ọ̀rọ̀ yìí lóòótọ́, sallallahu alayhi wa sallam? Ńgbà tí Umaru dé àárín àwọn sọ̀hábà yòókù tó ti sọ, ẹnìkan náà ló dìde ló jẹ́rìí Abu Musa, Abu Sa'id al-Khudri radiyallahu ta'ala anhuma. Torí náà ẹ dákun, Hadithi pé èèyàn kan ló gbà wá, èèyàn méjì ló gbà wá. Ó nídìí táwọn àlùfáà súnnà fi torí ẹ̀ ṣe yàtọ̀ pé mùtàwátìrù ń bẹ lọ́tọ̀, àhádù ń bẹ ní ọ̀tọ̀, torí pé layers upon layers, levels náà làwọn hadithi. Àmọ́ ìwọ̀n wá tó ká wá máa fi bí òfin ẹ̀sìn wó, ọ̀pọ̀lọpọ̀ òfin ẹ̀sìn láyọ̀ kúò bàbá dúró lórí ránranrun yìí. Ń táwọn tó sì gbérọ̀ yìí kalẹ̀ torí ẹ̀ gbé kalẹ̀ nú. Gbogbo ń táwọn tí ọ̀ bá fẹ́ nú wọn mú, tí wọn ò fẹ́ gbà pé kí la fi bí wó. Àwọn kan náà ronú lọ bí pé ẹ̀gbọ́ àdíthì yìí náà ní pọ́blẹ́mù. Òun náà ni ó pé báyìí, òun náà ni ó pé báyìí. Ẹjá wulẹ̀ pé Kùránì nìkan làwọn máa lò, òjóró kan tún nù, àwọn kan ló hun pẹ̀rọ àwọn Kùránìyún. Torí kéèyàn mọ̀ pìlẹ̀ gbogbo tí ọba máa ẹkò jáde, kó wádìí àwọn wo ló pilẹ̀, kí sì ní túnmọ̀, kí nìdí tí wọ́n pilẹ̀ rẹ̀. Àìfẹ́ kan ṣe lọ́pọ̀ mẹ́, àìfẹ́ kófin ẹ̀sìn ó déèyàn, àìfẹ́ juwọ́jú sẹ́lẹ̀ fófin tọlọ́hun, nǹkan máa wá wá ẹ ọba tẹ sọ̀híhù ẹ̀bẹ́ nìkan lọ́gbà wá. Torí náà, ẹ dákun, ẹjá mọ̀ yíò náà, àyà lọ bí yíò látàrí qala ba'duhum. Ba'duhum nínú àwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam, aljahalatu fi mithli hadha la tadurru. Laqad sadaqa nawhu kadha wa kadha. Wọ́n ní ẹnìkan wíńjọ́ kan pé sadaqa nawhu kadha wa kadha, bí ìgbà téèyàn gbọ́ tó jòkú búrú òjókù yẹn náà, ìràwọ̀ báyìí ní bẹ́ntà, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Yà ẹ mọ̀ inú July láwa, September láwa yìí, kò gbọ́dọ̀ má rí báwọn. Fa anzalallahu hadhihi al-ayat. Wọ́n ní nítorí ẹ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nu lọ́lọ́run fi sọ àwọn àyà tá a kà yìí. Kí làwọn àyà náà? Fala uqsimu bimawaqi'in nujum. Olúwa ló ń búra bimawaqi'in nujum, ay matali'in nujum wa magharibin nujum. Ibi òòrùn, ibi ìràwọ̀ tí ń yọ àti ibi tí ń ṣe gíní, àti ibi tí ń wọ̀, mawqi'u rẹ̀ náà nù, bí mawaqi'i an-nujum. Olúwa ní òun fi búra. Wa innahu laqasamun law ta'lamuna azim. Olúwa ní búra ta búra yìí o, ìbúra ńlá ni o. Laqasamun azim, ìbúra ńlá ńlá ni, law ta'lamun, bọ́bá ìpẹ́ mọ̀ bẹ́ẹ̀. Innahu laqur'anun karimun fi kitabin maknun la yamassuhu illa al-mutahharun tanzilun min rabbil alamin. Olúwa l'Al-Qur'ani yìí tírà alápọ̀nlé ni, ń bẹ nú tírà kan tí apamọ́ta dáàbòbò, la yamassuhu illa al-mutahharun, ẹnìkan ò ní fọwọ́ kàn àyàfi kíni? Àyàfi àwọn tó mọ́. Tanzilun min rabbil alamin, látọ̀dọ̀ ta ló ti sọ̀kalẹ̀? Àtọ̀dọ̀ Olúwa ọba gbogbo àgbáńlá ayé. Àwọn àdájọ́ ṣẹ̀ríà tó wà nínú àyà yìí pọ̀, ká mẹ́nubà díẹ̀ ńbẹ̀. Àkọ́kọ́ ni Olúwa lóun búra pẹ̀lú ibùyọ àti ibùwọ̀ ìràwọ̀. Àwa sì gbà, mùsùlùmí gbọdọ̀ gbà pé gbogbo ń tó bá yẹ̀ lẹ́yìn Ọlọ́run, ẹ̀dá Ọlọ́run ni. Inú àkídà téèyàn gbọdọ̀ ní ni pé tó bá ti yẹ̀ lẹ́yìn Ọlọ́run, gbogbo ń tó yẹ̀ lẹ́yìn Ọlọ́run, kíni? Ẹ̀dá Ọlọ́run ni. Ọlọ́run ni ń dẹ́dà gbogbo nǹkan yòókù ń tà dá ni, ká wí lọ́nà mi. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sì ti kìlọ̀ fún wa wípé tẹ́ bá búra o, ẹ gbọ́dọ̀ fi nǹkan kan búra àyàfọ́ Ọlọ́run tí ń dẹ́dà. Ẹ má fẹ́ dá Ọlọ́run búra, kọ́dà ẹ má fi bàbá yín búra, kọ́dà ẹ má fi ìyá yín búra. La tahlifu bi abaikum. Kọ́dà ẹ má fi Kàábà búra. Ànábì ní ẹ má fi nǹkan kan búra àyàfi kíni? Àyàfọ́ Ọlọ́run, ó kọ Ọlọ́run la fi búra. Kọ́mọ̀ wá dàbí ìgbà tó pé ní ìràwọ̀ ní Ọlọ́run ebúra yìí, a jẹ́ pé ó dánú ìyàtọ̀ mbẹ̀mbẹ̀. Ọlọ́run ló dárawọ̀ ló sì dá gbogbo ẹ̀dá. Ntọ́ bá wu Ọlọ́run ló lè lo èyíkéyìí nínú ntọ́ dá fún. Ìbúra tọ́lọ́run bi mawaqi'in nujum, èyí wọn ò sọ di halali fáwa. Ìdájọ́ tiwa lànàbì ti sọ ní sallallahu alayhi wa sallam pé ẹ̀yin ẹ̀dá ẹ gbọ́dọ̀ fira yín búra. Gbogbo ẹ̀dá, ẹ̀dá níràwọ̀, ẹ̀dá léèyàn, ẹ̀dá lókè, ẹ̀dá lódò, ẹ gbọ́dọ̀ fi búra. Àbílájẹ̀ wá pé ọmọ mùsùlùmí ó wá mú owó ẹyọ wá fi kanu ajé ń gbọ́ nínú tí ọ̀dá ni o. Àbẹ́nìkan wà ní alágbẹ̀dẹ lòun wò àdáni. Gbogbo eléyìí ó tako tawhidu o. Annabi sì jíṣẹ́ fún wa o sallallahu alaihi wasallam. Àì fi ẹ̀dá Ọlọ́run búra. Man kana halifan falyahlif billahi aw liyasmut. Dandan kíkọ́ búra. Àmọ́ bọ́ bá gbọ́dọ̀ búra, ó gbọ́dọ̀ búra pẹ̀lú kíní? Pẹ̀lú ọ̀kan ló kọ Ọlọ́run ni. Aw liyasmut, àbí kó gbẹ́nu rẹ̀ dákẹ́, bá Nábì ti wínú sallallahu alaihi wasallam. Àmọ́ búra tọ́lọ́run bi mawaqi'in nujum, àbí gbogbo ntọ́lọ́run bá fi búra, torí pọ́lọ́run ló dá gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ntí Ọlọ́run bá sì fẹ́ ló lè lo èyíkéyìí nínú tí ó dá fún àwọ̀ lẹ́tọ̀ yìí hùn. Òun lọ́jọ́ jẹ́ pé ṣẹ̀ríà tiwa, òun lè tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àkọ́kọ́ nìyẹn. Nínú àwọn àdájọ́ tí ó wà nínú àyà yìí, la yamassuhu illa al-mutahharun. Olúwa ń sọ̀rọ̀, ó ní innahu la Qur'anun karim, ọ̀rọ̀ Al-Qur'ani lọ́lọ́run sọ. Dọ̀míìrù tí ó wá wà, ìyẹn ni pé pronoun tó wá ń bí, Olúwa la yamassuhu, ìyẹn ni pé tíra ta dákọ̀ ni, ẹnìkan ò ní fọwọ́ kàn án, àbẹ́nìkan ò gbọ́dọ̀ fi ọwọ́ kàn án, àyàfẹ́ni tó bá wà ní ìmára. Ibi ìlà àwọn alfáà, jumhuru àwọn alfáà, èyí tó pọ̀ nínú àwọn alfáà, bima fihim al-a'immatul arba'a, inú àwọn alfáà, gbogbo àwọn àìmà mẹ́rẹ̀ẹ̀rin tí mo fẹ́ wí yìí làwọn náà wí. Àtàlìmáàmù Abu Hanifa ni, alìmáàmù Maliku ni, alìmáàmù Shafi'i, wàlìmáàmù Ahmad bin Hanbal. Ní ń gbé ipá Alkùránì lọ́lọ́run wí ń bí, Alkùránì tá a mọ̀ náà ni la yamassuhu illal mutahharun. Ẹnìkan ò gbọ́dọ̀ gbé Alkùránì lọ́wọ́ àyàfẹ́ni tó bá wà ní mara. Àfẹ́ni tó bá wà ní ìmára. Ìmára ìyẹn ni pé tí ó sẹ́gbin lára rẹ̀. Ẹ̀gbin nínú ṣẹ̀ríà, ẹ̀gbin méjì ni, ẹ̀gbin ńlá àtẹ̀gbin kékeré. Kí lẹ̀gbin ńlá? Ẹni ó wà ní ipò jánábà, obìnrin tí ń ṣe haidọ̀, obìnrin tí ń ṣe nífàásù, ẹ̀jẹ̀ bímọ. Kí làwọn ẹ̀gbin kéékèèké? Ẹni ó tọ̀ tí ò tí tún àlùwàlá míì ṣe, ẹni ó só, ẹni ó wọ tọ́ílẹ̀tì tí ò tí tún àlùwàlá míì ṣe, ẹ̀gbin náà ni, àmẹ́gbin yàtọ̀ fún ẹ̀gbin. Àmọ́ àwọn méjèèjì papọ̀ lórí pé wọn ò sínú al-mutahharun, wọn ò sínú ẹni tó wà ní ìmọ́tótó. Torí náà ráyò àwọn jùmhúrù àwọn alfa, majority àwọn alfa ni pé dákun bọ́ bá gbé al-Qur'an al-Karim, rí pọ́ lálùwàlá. Tí jùmhúrù majority àwọn alfa wínú. Àwọn díẹ̀ lọ̀rọ̀ wọn yàtọ̀ sí eléyìí. Kò sì sí pé tó jẹ́ yàtọ̀ ju pé àwọn ní Alkùránì tọ́lọ́run wí fi kitabin maknun, Alkùránì ńgbà tó wà ní lawhul mahfuz, kó tó di pọ́lọ́run sọ̀ kalẹ̀ sí ayé, ìgbà wọn ní fi kitabin maknun. Sẹ́rí pé àwọn náà rí wí, wọn lò fẹ́nu gbé al-mutahharuna ni pé àwọn màláíkà tá a fọ̀ mọ́ tí wọ́n wà mímọ́, àwọn nìkan ni wọ́n lè fọwọ́ kan Alkùránì ní lawhul mahfuz. Gbogbo eléyìí ò tí burú, wọn ò lò fẹ́nu. Àmọ́ ẹ wo ẹ̀kọ́ Alkùránì pé fa in tanaza'tum fi shay'in farudduhu ila Allahi war Rasul.
Bẹ́ẹ̀ bá wá fẹ́ bá gbọ́yé yín bá yàtọ̀ níbi ń tá a sọ̀ kalẹ̀, ẹ wá padà lọ́dọ̀ ẹni àfihàn bó lòun tú bó lọ́gbọ́ yé. Òun làwọn àlùfáà ni mo fi ní majority wọn, wọ́n wá rí fáà sí hadithu tá ń pè ní kitabu nabiyyi sallallahu alayhi wa sallam li'amri ibn Hazmin radiyallahu ta'ala anhu. Inú àwọn tí wọ́n là nẹ́bẹ̀ kọ, ìyẹn ni pé tá nẹ́bẹ̀ pàṣẹ pé kí wọ́n kọ fún yàn, nẹ́bẹ̀ kọ nǹkan o. Àmì bábá là nẹ́bẹ̀ kọ nǹkan fún yàn, ó yẹ kó ńlá káyọ̀ gbọ́ yé bígbà tẹ̀yàn ní a gọ́vùnà fún mi lẹ́tà sóhun ní ọ̀tẹ̀ ẹ́. Àmọ́ wọ́n bá wí sọ pé sẹ́kẹ́tìrì gómìnà ló fún mi lẹ́tà, gómìnà náà ló fún ọ, walillahi al-mathalul a'la. Bàbá là nẹ́bẹ̀ kọ lẹ́tà fún yàn, ọ láwọn tí bá kọ lẹ́tà. Inú àwọn tí bá nẹ́bẹ̀ kọ lẹ́tà òun ni Zaid bin Thabit radiyallahu anhu. Inú àwọn tí bá nẹ́bẹ̀ kọ lẹ́tà tí bá kọ nǹkan ní Aliyu ibn Abi Talib radiyallahu anhu. Inú àwọn tí bá nẹ́bẹ̀ kọ nǹkan òun ni Muawiya ibn Abi Sufyan radiyallahu ta'ala anhum ajma'in. Wọ́n ní tírà kan bẹ tó gbajúmọ̀ pé tírà tá nẹ́bẹ̀ kọ fún Amru ibn Hazmin, ó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn àlùfáà. Wọ́n lára tí ń bẹ nínú tírà tí ànábì kọ fún Amr bin Hazm yìí ni pé òòrà al-Qur'an ni o, la yamassa al-Qur'an illa tahir. Al-Qur'an ni ẹnì kẹ́ gbé mú kẹ́ gbé o, àyàfẹ́ ni tó bá ṣe kíni, tó bá wà ní mọ́tótó. Wọ́n lélẹ̀ ìjà mọ̀ pé kìí sá al-Qur'an tí lórí mahfudhi lànàbì ó tún máa kọ lẹ́tà yíhun ni wọ́n máa kọ sínú ìwé fún Amr ibn Hazm radiyallahu anhu. Torí náà èyí tó fọkàn balẹ̀ jù òun ni pé mẹ́yàn ọba ké Kùránì, àbọ̀fẹ́ gbé Kùránì, àbọ̀fẹ́ mú lọ́wọ́, kórípò ń wà ní àlùwàlá. La yamassuhu illa al-mutahharun wa hadha ma alayhi jumhurul ulama. Ara tí wọ́n kí ọ̀rọ̀ wọn lẹ́yìn náà ni pé wọ́n ní la yamassuhu illa al-mutahharun, Olúwa wá fi kún pé tanzilun min rabbil alamin. Alkurani yìí la sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Olúwa ọba àgbáńlá ayé. Kìí ṣe Kùránì lóhùn mahfúdì mọ́nù, Kùránì tí Ọlọ́run sọ̀kalẹ̀ ní ń wí, òun náà ní la yamassuhu illa al-mutahharun. Torí náà bó ti jẹ́nu. Afa bi hadha al-hadithi antum mudhinun. Kí lọ́lọ́run búra sí? Olúwa ní afa bi hadha al-hadithi antum mudhinun. Ṣé pẹ̀lú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ń bẹ ni, ìyẹn ni pé Alkùránì náà nù, ọ̀rọ̀ tá a sọ kalẹ̀ látọ̀dọ̀ àwọn Ọlọ́run. Afa bi hadha alhadithi antum mudhinun. Ṣé pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run bó ti clear tó yìí, lẹ́ẹ̀ní lè sọ bóun ti wí, lẹ́ẹ̀mọ́ pa lẹ́bẹ̀lẹ́bẹ̀, lẹ́ẹ̀mọ́ ṣe bí ìgbà tí ẹ̀ ń pẹ́nu sọ níbi ó ti yẹ làmọ́lẹ̀. Ìtumọ̀ mùdáhánà nù. Mùdáhánà ní kẹ́yìn oró òdòdó ńlẹ̀ kọ́ ma wá pa ẹ̀bá ẹ̀bá. Olúwa ní sẹ́yìn lẹ́ẹ̀mọ́ ṣe pẹ̀lú Al-Qur'an al-Karim? Ìyẹn ni pé Ọlọ́run kìlọ̀ fún wa pé ẹ má ṣe bẹ́ẹ̀. Wa taj'aluna rizqakum annakum tukadhibun. Ara ń tẹ́ tó ń ṣe tí ọ̀dá, Olúwa ní taj'aluna rizqakum, àrísìkí tá a ṣe fún yín láti sánmà. Wa fi samai rizqukum. Olúwa máa pe òjò ní kíni? Rizqu. Òun náà lọ tó wí ń bí lóní wa taj'aluna rizqakum. Òjò tá a rọ̀ fún yín tó ipò òun yọ wá wúrúgbìn yín tí ó dóúnjẹ tí ó dìjẹ dìmú fún yín. Ǹtẹ́ tún wá fi dúpẹ́ rẹ̀ ní pé annakum tukadhibun, ẹ̀ sì máa pè ọ̀rọ̀ Ọlọ́run nírọ́. Ìpè ọ̀rọ̀ Ọlọ́run nírọ́ ni kéèyàn sọ pé ìràwọ̀ báyìí ló mójó rọ̀, lẹ́yìn tọ́lọ́run ti fi rinlẹ̀ fún wa pé òun lọ́ba tóun pé kójú ọ̀rọ̀, òun lòun sì pé kójú ọmọ rọ̀. Mẹ́yàn bá wá ń rí ẹ tí ń bá ń wá ń fi rírọ̀ òjò tì sí di pé a ìràwọ̀ kan ni, ìràwọ̀ tó jáde ni, ìràwọ̀ tí ń bẹ́ ń ta ni. Olúwa ní wataj'aluna rizqakum annakum tukadhibun. Àà èyí tẹ́ fi sẹ̀sán àrísìkí àwọ Ọlọ́run tá a ṣe fún yín, onípẹ̀ẹ́sìn tó ń pè ọ̀rọ̀ àwọ Ọlọ́run nírọ́. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀ o. Ọlọ́run kìlọ̀ fún wa ní ká lè má bàa ṣe bẹ́ẹ̀.
Fi masail, alfa láwọn àwọn ọ̀rọ̀ ńláńlá táàrí mú bí sọmárì nínú ta ti kà sẹ́yìn gẹ́gẹ́ bí ṣe sí àwọn alfa, pàtàkì jùlọ Sheikh Muhammad ibn Abdul Wahhab rahimahullah inú tírà àwọn ńláńlá yìí. Al'ula, wọn lálákọ̀ọ́kọ́ tafsiru ayatil waqi'a, wọn lákọ̀ọ́kọ́ ká padà síbi ìbẹ̀rẹ̀ báàbù yìí. Wọ́n ní wataj'aluna rizqakum annakum tukadhibun. Áyà yìí náà wọ́n rí fàásì ipé inú ta kọ́nù báàbù yìí òun ni túnmà ọ̀rọ̀ Ọlọ́run tó ní wataj'aluna rizqakum annakum tukadhibun. Àásìkí àwọ Ọlọ́run ta ṣe fún yín láti ara òjò, ẹ̀sì tún wá sọ di tẹ́ ń pè ọ̀rọ̀ Ọlọ́run nírọ́ nítorí ẹ̀. Àsáàníyà inú ọ̀rọ̀ inú taari dé taari gbámú ní báàbù ta kàtán yìí, dhikrul arba'i allati min amril jahiliya, kan ra wa létí ẹ̀. Alfa ní taari kanyà nípa àwọn kan mẹ́rin ń bẹ, bẹ́yàn bá ń kírun tí ń gbáwẹ̀ tí mẹ́rẹ̀ẹ̀rin yá àbọ́kan ń bẹ bá sì kù lọ́wọ́ ẹ̀, kó mọ̀ pé wà jahili ni o, kó mọ̀ pé wà tànàbí dé tọwà parẹ́ ni, ìwọ má tún yè mọ́. Kí làwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin náà kárànra wa létí. Alfakhru bil ahsab, ìmá fi àwọn bàbá tó bíyàn, bàbá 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 bí wọ́n ti bí wa, máa fi yàn gan. Ànábì nínú wa jáhìlì ni ya àwọn tó bí àwa. Ànábì ní ẹ̀pá tí arba'un fi ummati min amril jahiliya. Ànábì láwọn nǹkan mẹ́rin kan bẹ, ẹ máa rí, Ànábì ló wí sallallahu alaihi wasallam, ẹ máa rí nínú àlùmọ̀ mi àwọn tọ́lọ́hun gbàgbọ́ tí wọ́n tẹ̀lé Ànábì náà máa wí lẹ́nu, àmọ́ kí wọ́n mọ̀ pé kò sínú tẹ́mi Ànábì gbé wá o, inú wa jahili ni o. Wa ta'nu fil ansab, ẹ̀yin fi àwọn bàbá bàbá tí yín yan gan, ẹ wá ń ta àbùkù bíbí tí wọ́n bí ẹlòmíì, àwọn tí wọ́n ní bíbí, àwọn ọmọ ilẹ̀ gbó, kìí sọ̀rọ̀ tó yẹ ọmọ jáde lẹ́nu mùsùlùmí o. Ànábì ló wí bẹ́ẹ̀ o sallallahu alayhi wa sallam. Ẹ dákun ẹ sì já jìnà sí i. Kódà kéèyàn wà nínú Ìsìláàmù wọn tó máa fi jàhílíyà ròyìn ẹ̀. Níta Ànábì tọ́lọ́run wá fà Ànábì palẹ̀ rẹ̀ mọ́ náà nù. Torí náà Ànábì ní nǹkan mẹ́rin ó di méjì báyìí. Kí lẹ́lẹ́kẹta? Òun ni al-istisqa'u bin-nujum, ká máa fi ìràwọ̀ wá òjò, pé a ìràwọ̀ báyìí ní ọ̀rọ̀ òjò fún wa, bí ó bá sì tí sí kò sójò nù, ká má máa fi òjò rírọ̀ tì sọ́dọ̀ Ọlọ́run ọba. Inú wa kíni? Inú wa jàhílíyà ni. Ẹlẹ́ẹ̀kẹrin, wan niyaha, kọ́fọ̀ sísẹ yàn, kókò kú fún yàn, kó máa wá gbára dálẹ̀, kó máa fasọ yamọ́rẹ̀ la, kó máa wí ntọ́lọ́run ọ̀fẹ́. Gbogbo mùsùlùmí tó bá kú ní eléyìí náà, Ànábì nílò ọmọ pé kìí ṣe wa mùsùlùmí o, kò sínú tọ́lọ̀ ní kó wọn Ànábì ó jíṣẹ́ fún ọ o. Inú àbọ̀sẹ́kọ́ àìmọ̀kan ìwà jàhílíyà ni. Ọlọ́mọ́sá làwá kò nù gbogbo jàhílíyà. Dhikrul kufri fi ba'diha, inú tí a kà sẹ́yìn, òun náà ni pé nínú àwọn tá a kà yìí, kọ́dà Ànábì ní àwọn míì ń bẹ tó ṣe pé ní ọ̀nà ìsàìmóore, ọ̀nà ìṣekúfúrù, ìsàìmóore sọ́lọ̀ ni. Àmọ́ arrabi'a anna minal kufri ma la yukhriju minal millah. Kìí ṣe gbogbo ń tà Ànábì bá wá pè ní kúfúrú lọ́sọ̀ọ̀yàn di kèfèrí tí è ṣe mùsùlùmí mọ́. Ìyẹn ni pé Ànábì ó máa júwe àwọn ìwà kan pé ìwà kèfèrí leléyìí. Àmọ́ lópin ìgbà tó ń tọ̀ wọ́n ọ̀bá tí ìṣe ń tí sọ́yàn di kèfèrí, bí kéèyàn ṣẹbọ, bí kó pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run, bí kó má lo òfin Ọlọ́run máa, bí kó má takò, èyí wọn yọ kó nu kíni, kò yọ kó nu mùsùlùmí. Àmọ́ síbẹ̀ náà ń jẹ́ mùsùlùmí, ń wùwà kíni, ń wùwà kèfèrí. Bí a ṣe ọ̀rọ̀ tẹ́nìkan sọ, ó ní ẹnìkan, ẹni ọlẹ́nìkan sọ̀rọ̀ kan, ó ní gbogbo ẹni ó bá sọ̀rọ̀ yìí, ọmọ èké ń ṣe kọ́dà bọ́jà gbàlagbà. Pé ẹni ó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí kíni, ọmọ èké ń ṣe kọ́dà bọ́jà gbàlagbà. A jẹ́ pé ọmọ èké a máa ṣe èèyàn kọ́dà bí èèyàn ti dàgbà. Èèyàn lè máa wùwà kèfèrí kọ́dà bí ń jẹ́ mùsùlùmí. Níta Ànábì ń pàkíyèsí wa sínú.
Àgbàlagbà ní ó wá sọ́ra rẹ̀ pé irú ọ̀rọ̀ yóò tọ́ sí mi, wọ́n máa máa nàka pé á bàbá ọmọ èké ń ṣe yín, àgbàlagbà sí ní bí ò ti yẹ wọ́n nàka sí yàn náà pé á Aláàjì mùsùlùmí ní ọ̀rọ̀ kèfèrí ní ẹ̀ ń sọ lẹ́nu yìí, kódà. Alkhamisa, ẹlẹ́karùn, qawluhu asbaha min ibadi mu'minun bi wa kafirun bisababi nuzuli ni'ma. Inú hadithu ta kà náà ni pé arabita Nabi ti ní àwọn kan bẹ wọ́n ó jí, jíjí tí wọ́n jí lójúmọ́, wọ́n jí níjí ẹni tí ń sa ìmoore sí oore Ọlọ́run ni, ay bisababi nuzuli ni'ma. Ngbèyàn rí tójò rọ̀ tó wá ní àà ìràwọ̀ yí ọkáre òṣìṣẹ́, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀, ìràwọ̀ kìnnìkan ní bẹ́ntà. Ara ọ̀nà téèyàn fi ṣe àìmoore sí oore Ọlọ́run ní kódà o. As-sadisa, ẹlẹ́kẹfà, at-tafattunu lil iman fi hadha al-mawdi'. Bá ti wọ́n ń kìlọ̀ yìí, ká wá mọ̀ pé èyí tó dáa ni ká wá ká gbọ́n bérebére, ká sì nífura sí irú ìmánì tó yẹ ká ní níbi tẹ́sí àwọn èèyàn tí ń jìtá yìí, níbi àwọn èèyàn tí ń wíwíkú yìí, níbi àwọn èèyàn tí ń sọ̀sọkúsọ, níbi àwọn èèyàn tí ń wí ntọ́lọ́wọ̀n ọ̀fẹ́, káwọ̀ wá mọ̀ pé ní ìmánì ló yọ jáde lára tiwa. Nínú ẹ̀kọ́ tá a kọ́ nínú báàbù yìí nù. Bákan náà, tafattunu lil kufr, ká sì máa fura náà, ká máa gbọ́n, ká máa mọ̀ pé á ìwé nǹkan báyìí o, ìṣe nǹkan báyìí nínú tó lè sọ̀yàn di kèfèrí àbí wà kèfèrí tẹ́yàn máa wù nínú Ìsìláàmù ni. Athamina, ẹlẹ́kẹjọ, at-tafattunu li qawlihi, àfáàní ká tún ronú sí ọ̀rọ̀ annabuwa Muhammad sallallahu alaihi wasallam, àbí ọ̀rọ̀ apá kan náà àwọn tí wọ́n ní wọ́n sọ̀rọ̀ tá annabi wá àti àyà wá torí ẹ̀ sọ̀kalẹ̀. Kí lọ́rọ̀ náà? Laqad sadaqa nawhu kadha wa kadha. Gbá ìràwọ̀ báyìí ọkàrí bó ti yorí náà nù, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Nínú eléyìí náà ọ̀rọ̀ jahiliya, ọ̀rọ̀ kúfúrú nẹ́ẹ̀mà, ìsàìmóore, ìfi orí Ọlọ́run ti sọ́dọ̀ ẹ̀dá Ọlọ́run òun ni. Àtàsí ẹlẹ́kẹsàn, ikhrajul Alimi lit-ta'limi lil-mas'alati bil-istifhami anha. Wọ́n nínú ẹ̀kọ́ ta kọ́ ń bí ni pé fún gbogbo àwa tá jólùkọ́, alfáà ni, tíṣà ni, ẹni tí àwọn èèyàn ń kọ́ sí ọwọ́ kan lọ́dọ̀ rẹ̀ ni, kọ́dà Nábì fáwa náà lẹ́kọ̀ọ́ kan yà yìí sallallahu alaihi wasallam. Arọ ọ̀nà téèyàn fi tàlàkàyè ọmọ téèyàn ń kọ́ ń kéwú àbí tí ń kọ́ ń wé àbí tí ń kọ́ níṣẹ́, òun ni pé má máa da gbogbo ẹ̀ lẹ̀ fún bí ìgbà tí òun rọ̀jò, máa jẹ́ kóun náà ronú sí nǹkan kan, ojú question sí pé ǹjọ́ mọ bí nǹkan báyìí ti rí. Gbogbo eléyìí làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń polówó ni pé 24th century method of teaching. Òun là Nábì ti sọ ní tó jẹ ẹgbẹ̀rún ọdún lọ yìí sallallahu alaihi wasallam. Àṣẹ laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Kò sẹ́ni tí ò ní rẹ̀ kọ́kọ́ lára Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ lọ́gbà lónìí pé inú kọ́ ọkàn máa wọlé, ọkàn máa da gbogbo ẹlẹ́wìí, èyí táwọn máa rí gbọ́m̀bẹ̀, èyí tí wọn ò rí gbọ́m̀bẹ̀, wọ́n sọ di tẹlifíṣàn báyìí wọ́n máa wọ̀ ọ́. Àbí kọ́ wá wọ kíláàsì kọ́ wá jù béèrè sí wọn pé ǹjẹ́ mọ̀ pé kí lẹ rò pé tí nǹkan kan bá ṣe báyìí, tọ́ ta làákàyè wọn jí, ó pìrìpì àlàákàyè ni, òjò tó bá wá rọ̀ ńgbà wọn yóò rí ibi sọ̀kalẹ̀ sí. Wọ́n ní rẹ̀ lànàbì ṣe fáwọn sọ̀hábà yìí sallallahu alayhi wa sallam. Ńgbà ànábì ó bẹ̀rẹ̀, ànábì máa tó ń fẹ́ wí, àmọ́ béèrè lànàbì fi béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ mọ̀ nǹkan báyìí, ó sì pọ̀ lọ́pọ̀lọpọ̀ tá ànábì máa ṣe bẹ́ẹ̀ fáwọn sọ̀hábé nínú mẹ́thọ́dù tó dáa. Ẹjá wa tá ń kọ́ máa ń kéwú ká mọ̀ ẹni tí ń kọ́ máa ń wé náà tó jẹ́ mùsùlùmí, ìwọ náà mọ̀ kọ́dà bí sí ọwọ́ lèèyàn ń kọ́ yàn náà, gbogbo ẹ̀kọ́ téèyàn bá ń kọ́ inú ọ̀nà téèyàn fi ta làákàyè ọmọ akẹ́kọ̀ọ́ jí tí ń tẹ́ wàá wí fún lẹ́yìn ìgbà òun tí ó wàá rí bí jókòó sí, òun ni ìbẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀nà béèrè gẹ́gẹ́ bí n ta Ànábì wí, atadrun madha qala rabbukum. Al-ashira, ẹlẹ́kẹwàá, wa'idu an-naiha. Àdéhùn yàtọ̀ lọ́n ṣe fún gbogbo ẹni tí ọ̀fọ́sẹ̀ òkúkú fún ọwá bara jẹ́ owó ìtọ́lọ̀wọ̀n ọ̀fẹ́ ìfàsọ́ ya mọ́rẹ̀ la, àdéhùn ya ń bẹ́ o tọ́lọ̀ ní yọ jẹ. Torí náà ọlọ́mọjẹ wá ń yá kọmọjá wa náà wùwà tí a fi jìyà.
Hadha wallahu a'lam wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Ńgbà Ọlọ́run tí ẹni kọ́ yá wa báyìí imam, tààráyé fún ìbéèrè tẹ ní káfò ní kalẹ̀ fún náà, ká dá dúró báyìí, ká má ti kàbábù mi. Ẹ̀wà ẹ̀ṣẹ̀ tẹ̀ndímù rẹ̀ kí ń kálukú ẹni tó bá ní béèrè, kó má jù béèrè kọ̀ọ̀kan lọ lákọ̀ọ́kọ́. Bàbá wa béèrè kárí, bàbá tún báyé bá wà, ká tún padà sọ́dọ̀ ẹni ó bá ti béèrè kan, àmọ́ káǹfààní yóò fi lè kárí.
Jazakumullahu khairan jazaa. Ọlọ́run bá san yín ní ẹ̀san dáadáa.
Àmín.
Tó ti àfáà wa ó ṣàǹfààní fún wa láyé àti ọjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyamah. La ilaha illallah. So ọ̀rọ̀ náà ni wọ́n sọ yẹn. Kò ní a fẹ́ fi ṣe ìbéèrè tẹ́lẹ̀ náà. Ìgbà tẹ́ ní ìyọ̀ǹda Ọlọ́run ní wọ́n sọ̀rọ̀. So wọ́n ní kí á tó kírun. So lẹ́yìn náà wọ́n wá béèrè. So abala béèrè ni adé yìí. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ, ìbéèrè kan èèyàn kan. Àwọn máa ń jẹ́ kí wọ́n padà wá kálámà nínú náà. So a lè fi kan béèrè. So Ọlọ́run ṣe ní ìrọ̀rùn fún wa. So a bẹ̀rẹ̀ láti apá ọ̀tún báyìí. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, a máa tẹ̀síwájú insha Allah.
Jazakumullahu khairan.
Wa iyyakum.
Ìbéèrè mi ni pé nípa ọ̀rọ̀ tẹ́ ṣàlàyé fún wa. Àwọn astrology tó bá wòye, wọ́n sọ pé lọ́la o, òjò máa rọ̀, lọ́la o, weather máa rí báyìí o. So ìyẹn wá jí láàárọ̀, ìyẹn wá notice pé òjò yìí ti rọ̀, ìyẹn wá ní, news mo gbọ́ lánàá, wọ́n sọ pé òjò máa rọ̀. Does it, ṣé irú nǹkan báyẹn ṣó fall sí irú category nǹkan báyẹn?
Ẹ ṣeun.
Ṣé mo lè fi pẹ̀lẹ́pẹ̀lẹ́
Ṣé lórí eléyìí náà?
dáhùn question tí mo fẹ́ béèrè gẹ́gẹ́ wà lẹ́yìn.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó go round, táyè bá tún kù. Ìbéèrè tí wọ́n béèrè yìí, rẹ́gí ló ṣe bí àwọn Yorùbá wọn ní bí ìdodo ẹ̀fọn, àmọ́ bí ìdodo ẹ̀fọn ti rí o, àmọ́ ló ṣe rẹ́gí. Ó dá bẹ́ẹ̀ ṣe pàkíyèsí sí irú eléyìí. Déédé ló ṣe pẹ̀lú irun tá Ànábì kọ́, sallallahu alaihi wasallam. Kéèyàn pé nítorí pé astrologist kan wí lánàá pójú ọ̀rọ̀ gbá bó ti wí náà nù. Ara ń tà Ànábì ní a máa ṣe náà nù, sallallahu alaihi wasallam. Ọmọ Mùsùlùmí tí bá sì ń ṣe irú iṣẹ́ báyìí náà, kó lo ẹ̀kọ́ Ìsìláàmù. Gbogbo bá bá ní aròpójú ọ̀rọ̀, kó pé insha Allah, bọ́lọ́run bá fẹ́. Ọlọ́run sì máa fi hàn àwọn náà. Wọ́n ó pé ọ̀rọ̀ ńgbà míì kò sì ní ṣe kíní, kò ní rọ̀. Wọ́n sì pé ò ní rọ̀ ńgbà míì, yóò sì rọ̀. Gbogbo eléyìí náà ní fi hàn wá pé Olúwa ọba ní ń ṣètò ayé àtọ̀run. Ọmọ Mùsùlùmí kó sọ tí ó máa sọ. Àwa tá a bá sì ń follow wọn náà pé mo wo TV lánàá wọ́n wí báyìí, òjò wá rọ̀ pé wọ́n ti wí bẹ́ẹ̀. Kò dáa kó máa jáde lẹ́nu Mùsùlùmí. Ní tá Ànábì kọ̀ náà nù. Wallahu a'lam. Naam.
Ẹ dákun, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé mo wà pẹ̀lú àwọn colleague mi, ó wá dá ọ̀rọ̀ kan lẹ́nu. Ó ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní hòtẹ́ẹ̀lì kan, wípé cleaner hòtẹ́ẹ̀lì yẹn, àwọn tó máa ń tún hòtẹ́ẹ̀lì ṣe. Ó wá ní bàbá olówó kan wá sí hòtẹ́ẹ̀lì yẹn, ó gbé obìnrin kan wá. But àwọn kíní tán wá lò, protective rubber tó lò, mo rò pé man yẹn ejaculate sínú rẹ̀. Girl yẹn wá lò láti fi implant ara rẹ̀, láti fi impregnate ara rẹ̀ títí tó fi wá di pé girl yẹn lóyún pẹ̀lú àwọn oògùn kan tí ó máa mú sperm yẹn wà fertilize nínú obìnrin yẹn. So tó bá bímọ ọmọ yẹn, kí ni ìdájọ́ Islam lórí rẹ̀? Àti pé obìnrin tó ṣe irú nǹkan yẹn náà, kí ni ìdájọ́ Islam ní orí rẹ̀?
Ìdájọ́ Ìsìláàmù lórí ẹ̀ ni pé haramu ni, ẹ̀ṣẹ̀ ńláńlá ni kí obìnrin ó mú àtọ̀ ọkùnrin tí è sọkọ rẹ̀. Ìmọ̀ lọ́nà ibi tí àlfáà wí, àbáwọn ọ̀nà míì tó kún ayé nísìnyí, ọlọ́mọjáwo dídàkudà ni. Wọ́n ń pe àwọn kan ní báǹkì sperm. Ẹ mọ̀ pé báǹkì olówó la mọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní sperm báǹkì náà táwọn èèyàn lè máa lọ deposit sperm síbẹ̀. Ẹni ó bá wá nídìí ó wá lọ sanwó tí wọ́n ó fi inseminate rẹ̀.
Gbogbo ìṣe báyìí ẹ̀ṣẹ̀ ni o, inú tọ́lọ́run ò yọ̀ǹda ni. Inú tí ṣẹ̀ríà Ìsìláàmù tó fi rinlẹ̀, kọ́dà àwọn àlfáà máa ní min maqasidi ṣẹ̀ríà, nínú tí ṣẹ̀ríà wá fi rinlẹ̀ lórí ilẹ̀, òun ni hifdhu an-nasl, hifdhu an-nasl. Ká mọ̀ pé lámàáyín ló bí lámàáyín, lámàáyín ni bàbá làkásẹ́gbè, ọmọ ọmọ lámàáyín ni ẹni báyìí. Ńgbọ́ bá di pé ní àti rúwó gìrì wa spam ládájọ́ síbì kan, ta kàn náà mú kan bẹ̀ tí ẹ́ ta fi bọnú ara obìnrin tọ́lọ́n sì fàṣẹ sí, torí pé wọ́n è jẹ́wọ́ fún yín ni o. Wọ́n ṣe mẹ́wàá ńgbà míì lera wọn tó kankan ò ní Ọlọ́run ò ní fọ́ àṣẹ sí o. Kọ́dà àwọn tí ń wá ọmọ ní wàkúwà pé wọ́n sá ti bímọ, ẹlòmí owó lọ́padà lè kó ń bẹ́. Èmi ọmọ yẹ wọ́n ń ṣe mọ́ nísìn some years back, bí ọdún mẹ́rin márùn sẹ́yìn, bí wọ́n bá try rẹ̀ lẹ́ẹ̀kan, over ₦1 million ni. Wọ́n ti try rẹ̀ fẹ́lòmí lẹ́ẹ̀mẹ́rin tí nǹkan kan ò ṣe, tí ó máa padà síbi ọ̀rọ̀ Ọlọ́run pé wa yaj'alu man yasha'u aqima. Àmọ́ tí ẹ̀ ṣe kò ṣe, ẹ̀ṣẹ̀ ni. Ó ṣe kò ṣe, ẹ̀ṣẹ̀ ni o. Kí obìnrin ó mú àtọ̀ ọkùnrin tí è sọkọ ẹ̀ kó wá fi bọ ojú ara rẹ̀, èèwọ̀ ni, inú tọ́lọ́run ò yọ̀ǹda. Ọ̀tàkọ̀ kan nù tí ṣẹ̀ríà Islam wá mójútó, òun tá ń pè ní kíni? Hifdhu an-nasl. Ẹ má da ìbí pọ̀. Kí ló dé tọ́lọ̀ ní kí bọ́ bá fẹ́ fẹ́yàwó lọ tọrọ rẹ̀, kí wọ́n mọ̀ pé wọ́n lọ́kọ rẹ̀, ọmọ tó bá jáde kí wọ́n mọ̀ pé wọ́n ní? Gbogbo eléyìí ni wọ́n fẹ́ fọ́ lójú pọ̀. Bó ti di lọ́dọ̀ àwọn èbó nísìnyí, ẹni tó jẹ́ olórí ẹ̀sìn ní England, olórí gbogbo ṣọ́ọ̀ṣì nílùú èbó, bàbá wọn ó ti fẹ́ tó over 70 àbí nǹkan nísìnyí. Ńgbà ó ti fẹ́ tó 70 ní wọ́n tó láwọn rí pé bàbá tí ń pè ń bàbá rẹ̀ kó bí. Ṣé irú yìí ń ní làwọn máa wò pé nǹkan gidi wọ́n ń ṣe? Torí náà ẹ̀ṣẹ̀ ni o, kò dá o. Ẹ̀ẹ̀kejì ni pé ibi táwọn àlùfáà wa tún ṣàlàyé, torí irun tẹ́ wí yìí kìí ṣe tí àwọn àlùfáà ti dá sí láti jọun, ni pé ǹjẹ́ ó tó ká fìyà zìnà jẹrú obìnrin yìí, pé ọkàn mú àtọ̀, kìí ṣe pé yàtọ̀ fún èyí tẹ́yìn wí, kìí ṣe pé wọ́n lájọṣepọ̀, àmọ́ kàn mú àtọ̀ ẹnìkan, bóyá wá rọ sínú syringe ní àbí kìnnìkan ní wọ́n ń tẹ̀ sí ojú ara rẹ̀, àbí èyí tí wọ́n ń ṣe lọ́spítù náà tí wọ́n ń pè ní artificial insemination. Ǹjọ́ tó ká fi pé a ò sì ṣe zìnà pẹ̀lú ọkùnrin ọlọ́kùnrin? Torí pé kí ní jẹ́ zìnà? Òun náà ní kí àjọṣepọ̀ wà láàárín ọkùnrin àtobìnrin, kírú ń tọ́ wọ ojú ara rẹ̀ yìí náà ó fi dé ojú ara obìnrin náà. Èyí ò làwọn àlùfáà ní ọ̀hún, kìí ṣe zìnà tá jẹ́yàn ń ya zìnà ẹ̀nàmbúlálà àbí ẹlẹ́ ní oko. Kọ̀ wọnú ìdájọ́ tí ṣẹ̀ríà pè ní kíni, tí ṣẹ̀ríà pè ní zìnà. Àmẹ́sẹ̀ ni tọ́lọ́wọ́ jẹ́yàn ya rẹ̀, torí pé nínú tí Ọlọ́run ò yọ̀ǹda òun lèyàn ń ṣe ni. Wallahu ta'ala a'lam.
Ìbéèrè mi ni pé
Náà.
irú àsìkò òjò la wà yìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dáko. Tó wọ́n bá wá dáko tán, àwọn ọ̀pọ̀lọpọ̀ kan wà tá
Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀, Mọ́lá Muhammad.
ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí a sá máa ṣe pé bí nǹkan oko bá jáde, definitely price yẹn yóò crash.
Náà. Náà.
So àwọn èèyàn, àwọn míì tó bá lówó lọ́wọ́, wọ́n wá take advantage, wọ́n á ra àwọn nǹkan oko yẹn pẹ̀lú àníyàn pé tó bá ṣe díẹ̀, tó bá ti tán lóko, yóò wọ́n.
Nǹkan oko yẹn, ok.
Bóyá òun náà ni àwọn òyìnbó ń pè ní hoarding.
Náà. Ọ̀dà, ó ti yé.
So kí wá ní ṣẹ̀ríà sọ nípa
Kẹ́yàn hoard nǹkan oko. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Mo rò pé béèrè náà yé. Ìbéèrè nǹkan oko làwọn béèrè, ó lè jẹ́ nǹkan míì náà tí è ṣe nǹkan oko. Ìtumọ̀ ẹ̀ ni pé ńgbà tí nǹkan bá pọ̀, inú súnà Ọlọ́run lórí ilẹ̀ ni pé owó rẹ̀ ó wálẹ̀. Òun làwọn èbó ń dàpẹ̀ ní wọ́n ní demand and supply. Gbogbo ibi tí supply bá ti pọ̀ ju demand lọ, àwọn èèyàn ní choices to make inú pé bàbá rà lọ́dọ̀ tí a rà lọ́dọ̀ tí òun náà sì fẹ́ ta, kò fẹ́ lọlé ní láìta, ìmọ̀ bring prices wálẹ̀. Inú súnà Ọlọ́run ni. Bí n ti ń rí Nàìjíríà, ní rí ìlú èbó, ní rí ilẹ̀ Lárúbáwá. Pé bí èèyàn bá wá rí pé pípọ̀ tí kìíní yìí pọ̀ yìí nísìnyí, inú súnà Ọlọ́run sì ni pé tí ó bá pọ̀, tí demand bá wà higher ju supply lọ, kíní ni ó ṣe kíní, yóò gbówó sókè. Common sense ni. Ńgbọ́ báyìí pé ní nǹkan ẹyọ̀kan ní bẹ lọ́jà, àwa mẹ́ta la sì nídìí ẹ̀. Ẹ̀yin náà ò ní sọ pé ọ̀dà, èló ni wọ́n san? 10,000, èló ni wọ́n san? 11,000, èló ni wọ́n san? 12,000. Tàlẹ́ ta fún? Àwọn ní 12 ni. Torí náà èyí wọn kìí ṣe tó rújú. Irú béèrè òní Mọ́lá Muhammad béèrè pé kọ́dà yìí máa ṣẹlẹ̀ láwọn táwọn ń dáko náà. Bí wọ́n bá dáko lóòótọ́ tí wọ́n harvest nǹkan oko wọn, tí gbogbo èèyàn lérè, wọ́n gbére tiẹ̀ wá, wọ́n náà gbẹ́ wá tiẹ̀ wá kan, owó ni ò ní tó bí ìgbà tí ọ̀wọ́n rẹ̀ bá ń bẹ. Ìbéèrè tí wọ́n wá ní pé séèyàn kú lè wá ìmọ̀ ẹni ó dáko náà fún rẹ̀ gan, só lè kó pamọ́ pé mi ò ní tí ta tèmi nísìn? Bọ́ fẹ́ pé páwọn ò béèrè yìí wọn àmọ́ ká kó pọ̀. Àbí èyí táwọn béèrè ni pé sẹ́nìkan lè wá pé a kìíní yìí lẹ́yìn oṣù 2 nísìn kò ní pọ̀ tó báyìí mọ́, yọ wọ́n, ẹ jẹ́ mi ó rà. Mo ní store tí ń kó sí, bọ́bá wá dìgbà tó wọ́n ò ní máa ta, èyí tí wọ́n lé àwọn eléèbó ń pè ní hoarding. Kí ni ṣẹ̀ríà wí ń pa rẹ̀? Hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí alfa ńláńlá ni Sa'idu ibn al-Musayyib rahimahullahu ta'ala tó gbà wá, wọ́n lá Nábì ní la yahtakiru illa khati', la yahtakiru illa khati'. Ẹnìkan ò ní máa hoard ọjà. Ihtikaru ní Lárúbáwá ń pè ní kíni? Hoarding. Language tá Nábì náà lónìí. Àyàfà láṣìṣe, àyàfẹ́ lẹ́sẹ̀. Ẹni tí ó máa hoard ọjà, òun ní kíni? Òun ni ẹlẹ́sẹ̀ aláṣìṣe. Irú sígà báyìí ń túmọ̀ pé ẹ̀ṣẹ̀ ní kéyàn ó ṣe ń tà Nábì bá lẹ́lẹ́sẹ̀ àbáláṣìṣe lèèyàn. Báwọn àlùfáà bá wá gbọ́ hadithi báyìí, ó wá kùsẹ́ tí kìí ṣe sí ọmọ kéwú, iṣẹ́ àwọn àlùfáà ni pé kí ni ń jẹ́ hoarding nínú ṣẹ̀ríà? Èyí tí ò rújú ni pé hoarding o, haramu ni, ọmọ hoard ọjà haramu ni. Kí wá là ń pè ní pé èèyàn kọjá pamọ́ nílẹ̀ ní ti èdè Yorùbá, àbí ihtikaru, àbí hoarding lédè èbó? Òun làwọn àlùfáà wá ṣe tàrífù rẹ̀ pé n tí ń jẹ́ hoarding nínú ṣẹ̀ríà lẹ́wà béèrè, òun ni téèyàn kó ńlẹ̀ nígbà táwọn èèyàn nídìí rẹ̀. Òun ni téèyàn ṣe kíni? Tó kó ńlẹ̀ nígbà táwọn èèyàn nílò rẹ̀, wípé ńgbà ara bá ní sí, iye tí ń bá fẹ́ tà ní tà. Wọ́n ní ò sí nínú tàrífù hoarding, ìkọjà pamọ́ tí ṣẹ̀ríà kọ̀. Ntọ́ wà tó pé gbogbo èèyàn bí wọ́n kó tiẹ̀ ńlẹ̀, tẹlòmí ń bẹ lọ́jà tí wọ́n rà. Bọ́ bá kó tiẹ̀ pamọ́ pé mi ò fẹ́ ta níye báyìí, kò sẹ́sẹ̀ ń bẹ. Àbí wọ́n náà tí wọ́n lówó tó ṣẹ́kù pé á, ẹ jẹ́ n ra kíní yìí. Bọ́yá ńgbà tí ó bá pọ̀ mọ́, owó rẹ̀ ọ̀wọ́n, wọ́n léyìn ò sí kíní, kò sẹ́sẹ̀ ń bẹ. Kọ́dà ńgbà wọn ó fi rinlẹ̀. Wọ́n lẹ́ni ó gba hadithu yìí wá gan, Sa'id ibn al-Musayyib rahimahullah. Kana yahtakiru zayta, kana yahtakiru. Wọ́n nínú òwò tí alimamu Sa'id máa ṣe náà ni pé òun náà máa ń repo pamọ́. Àwọn àlùfáà jọ̀hún nù, àwọn èjòkó ti ẹni tí ó mọ àdúrà wá ní wọ́n tó jẹun o, àwọn náà jáde wọ́n ṣiṣẹ́ ni.
Níṣẹ́ halali. Àfáàgbà ní Sa'idu ibn al-Musayyib. Síbẹ̀ ó ní bísínẹ́sì ọlọ́nà ọ̀nà ìjẹ halali àti fámílì rẹ̀. Tí ó bá dípá ma wá parọ́ parí nà síyàn gbà tí ọba sí tẹ́yàn jẹ. Táwa máa pa ti ṣe ìsáwákà méje fún yín lé gbogbo yíhun àwọn àlfáà tí wọ́n tà nábì pè ní àwọn tó jogún àwọn ànábì Ọlọ́run, iṣẹ́ àfáà kọ́ wọn o. Iṣẹ́ àfáà ní ká kọ́ mọ́ ń kéwú, iṣẹ́ àfáà ní ká ṣe wáàsí, iṣẹ́ àfáà ní ká ṣe tírà, iṣẹ́ àfáà ní ká gun mẹ́mbàrí ká ṣe kútúbà, iṣẹ́ àfáà nù. Níbi àti àlọ́bẹ̀ wọn ni pé wọ́n ní Sa'id ibn al-Musayyib rahimahullah kọ́dà ń bẹ lákọọ́lẹ̀ pé òun náà ló gba hadith yìí wá, ó sì gbàgbọ́ yé ní tí ànábì ní la yahtakiru illa khati, kọ́dà kana yahtakiru zaita. Bọ́ bá di pásíkò tí pọ̀ ńlẹ̀, a máa ní èyí tí máa rà pamọ́ pé bọ́ bá dìgbà tó ń fẹ́ tà, owó yìí tí ó chíìpù púpọ̀ nísìn, wọ́n lè yìí ò sí nǹkan kan. Torí náà èyí ń lẹ́ máa wò inú tí ó clear, ẹ̀htìkárù tí ṣẹ̀rí ọ̀fẹ́ tó clear. Èmi ò rí èyí tó clear tó ìtàwọn elépo máa dánwò Nàìjíríà yìí. Bọ́ bá dọ̀lá nísìnyí, bí wọ́n bá fẹ́ ṣe, òun kálukọ́ kan máa ti ilẹ̀kùn filling station rẹ̀ náà ni, epo sì kún táǹkì, kò sépo, kò sépo, kò sépo. Nígbà tí wọ́n bá fi dẹ̀yìn ọ̀sẹ̀ kan, wọ́n fẹ́ fowó lé nu. Èyí òun gbogbo ọmọ mùsùlùmí tí wọ́n bá ń ṣerú ẹ̀, haramu ni o, ẹ̀ṣẹ̀ ni. Mo fi tí wọ́n ṣe example, mo rí pé òun ní ó tètè yé ni o. Àmọ́ gbogbo ibi tó bá ti ṣe pé ní a remove nǹkan kúrò ní market láti fara ní àwọn èèyàn pé ńgbà tára bá ní wọ́n, a wà sọ iye tí a fẹ́ máa ta fún wọn. Èyí ń gan lànàbí kọ́, òun lọ́lọ́run kọ́, lànàbí náà kọ́, sallallahu alaihi wasallam. Wallahu ta'ala a'lam.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Alaikum assalam wa rahmatullah.
Ọlọ́run máa san lẹ́san lórí.
Amin.
Tánàbí òwí tọ́lọ́hun òwí, Ọlọ́run ní máa lọ́wọ́ lọ.
Naam.
Wọ́n ní tánàbí òwí tọ́lọ́hun òwí, Ọlọ́run ní yóò tẹnu yín jáde.
Amin, amin. Jazakallahu khairan. Naam.
Ọlọ́run ọba nìkan lọ́ba tó pé.
Naam.
Pé ìbéèrè mi fẹ́ béèrè yìí, tí ẹ bá dá lọ, èmi fọkànbalẹ̀ lórí ìbéèrè tó pọ̀. Tí ẹ bá sọ fún wa, Ọlọ́run nìkan lọ́ba tó pé o.
Naam. Naam.
Lórí nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìlú báyìí, Ọlọ́run má jẹ́ ká ṣẹ lọ́mọ nípa kò sí mufti, kò sí mufti, mo fẹ́ béèrè lórí ẹ̀.
Naam. Naam.
Kí ni jẹ́ mufti? Àwọn wo ló tọ́ sí mufti? Kí ni quality tá a rí lára mufti?
Naam. Irú béèrè yìí àì béèrè rẹ̀ ní pọ́blíkì báyìí, a fẹ́ dàlúrú nù, ànábì ọ̀kẹ́ á dàlúrú nù. Ẹ máa ma àwọn béèrè tẹ́yàn máa béèrè. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo ọ̀nà tí ó bá fi dàbí ìgbà tẹ́yàn ń sọ̀rọ̀ pé a challenge aláṣẹ mùsùlùmí, èèwọ̀ ni. Kò sì tọ́ fẹ́ni tí ń bá ń jẹun súnà. Torí náà bí èèyàn bá tiẹ̀ wá ní nǹkan kan tó rú un lójú, kìí ṣe pé publicly báyìí, torí kò sí bá ti dáhùn eléyìí publicly. Ntẹ́ ń kálukú fẹ́ gbọ́yé ń bẹ̀ ní ọ gbọ́yé, wọ́n ní èyí tí wọ́n yàn wọ́n ló kódà. Ẹ jẹ́ á máa lo ẹ̀kọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo kọ́dà bá bá ní márùn tá a fò lórí àìwí níta gbangba níbi ìgbà tó jẹ́ pé ní à ń pè àwọn èèyàn pé ẹ revolt, ó tako súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Torí náà ẹ lè bẹ bá ní béèrè ń pa kíni jẹ́ mufti, ta ló qualify fún mufti. Kọ́dà mo ṣe lecture kan níbi ọdún díẹ̀ sẹ́yìn lédè Lárúbáwá, mo sì tún ṣe ní tírà wọ́n tẹ̀ ní Madina. Bẹ bá fẹ́ gbogbo yìí hun ìmáàmù, ń fún yín kẹ́ fún àfa ṣẹ́gbọ́ bó ti jẹ́ nù. Wallahu a'lam.
Assalamu alaikum warahmatullahi.
Náà.
Ẹ jọ̀ọ́, àwọn fáàlù sọ̀lát àti àwọn nàwáfíl tá máa ń ṣe.
Àwọn náà náà náà
Àwọn ìrun ọ̀ranyàn àti àwọn nàwáfíl tá máa ń ṣe. Wọ́n máa ń gbà wá ní gbìyànjú pé ká máa ṣe àdúrà ní the last sujud.
náà.
So wọ́n dẹ̀ ní àwọn ká má ka Quran, ká má fi Quran ṣe àwọn àdúrà yẹn. But àwọn rọ́bà kan wà nínú Quran tí a lè máa lò. Àkọ́kọ́, èkejì, ṣé a lè bá sọ Yorùbá ẹni tí ò bá gbọ́ Lárúbáwá?
Lárúbáwá ọ̀dá. Ọlọ́run san yín lẹ́san dáadáa.
Àkọ́kọ́ ni pé àtúnṣe díẹ̀ ń bẹ nínú tẹ́ wí lákọ̀ọ́kọ́, òun ni pé kìí ṣe pé foríkanlẹ̀ gbẹ̀yìn nìkan ni wọ́n ti léyìn ọmọ ṣàdúà. Gbogbo foríkanlẹ̀ ni lànàbí wí. Ara mistakes tó common ní lóòótọ́ pé ẹrẹ lómi ńgbà tó bá kú tí ó sálámà ní ọwà pẹ́ lórí ìforíkanlẹ̀. Kódà yíò ń takò súnnà o, torí inú iṣẹ́ ribiribi táwọn sọ̀hábí annabi ṣe ridwanullahi alayhim, gbogbo nǹkan ni wọ́n sọ ń pa annabi sallallahu alaihi wasallam. Ara tí wọ́n rìpọ́tù ń pa annabi ni pé gbogbo òrun rẹ̀ dédé ní máa ṣe. Ìyẹn ni pé bẹ́yàn bá wọ́n on the average, sùjúdù annabi rákà mẹ́rẹ̀ẹ̀rin tó bá kí, wọn èjòrà wọn lọ. Rùkú annabi bí rákà mẹ́rin ló kí, bí mẹ́ta ni bí méjì ni, wọn èjòrà wọn lọ. Inú sọ̀látù, sífàtù sọ̀látì nàbí yìí sallallahu alaihi wasallam. Torí náà ẹjá fi èsì ẹ̀ pé ní ńgbàtí yẹn bá wá fẹ́ forí kanlẹ̀ ti gbẹ̀yìn tí ó fi sálámà nìkan ní ọ wá lọ bí multiply by 3, 4 bí n ti ń ṣe ń bí àwọn àforíkanlẹ̀ tó kù, kódà. Èyí tó dáa ní ká pínrun wa. Babaládùá náà láàmà ṣe díẹ̀ rákà alákọ̀ọ́kọ́, ṣe díẹ̀ rákà ẹlẹ́ẹ̀kejì, ṣe díẹ̀ ní gbogbo foríkanlẹ̀ ní ànábì ní sallallahu alaihi wasallam. Arákùnrin tó wá bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì jẹ́ ó mọ̀ pé ìgbà téèyàn súnmọ́ Ọlọ́run jù, tẹ́rú súnmọ́ Ọlọ́run jù, òun nìgbà tí kíni, òun nìgbà tó bá wà ní ìforíkanlẹ̀. Torí náà èyí òun lákọ̀ọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, ẹ wá ní wọ́n ní a má ké Al-Qur'ani ní foríkanlẹ̀, ká má ké ní rùkú. Bẹ́ẹ̀ ni ànábì náà ló wí. Qala an-nabiyyu sallallahu alayhi wa sallam, nuhitu an aqra'a al-Qur'ana raki'an aw sajida. Inú tọ́lọ̀ ń kọ̀ fún mi ni pé kí n máa ké Al-Qur'ani ní rùkú àbí kí n máa ké Al-Qur'ani ní ìforíkalẹ̀. Ibi tí ń ti ké Al-Qur'ani níbi ń bá wà ní orí ìdúró. Torí náà yíò náà bó ti rí nù. Àìsọ Al-Qur'ani di tá máa ké rùkú àbí tá máa ké ní ìforíkalẹ̀. Ìbéèrè ìkẹta ni pé èyàn wá fẹ́ sàdúà, ó sì wò pé àwọn àdúà kan bẹ nínú Al-Qur'ani náà, innamal a'malu binniyat. Al-Qur'ani ló fẹ́ ké ní àbádúà ló fẹ́ ṣe? Innamal a'malu binniyat. Ẹ̀rí eléyìí ni pé àwọn àlùfáà nígbà tí wọ́n ń sọ̀rọ̀ mas'ala pé bí èèyàn bá wà ní ipò àìmára, a ti sọ lẹ́ẹ̀kan pé bí èèyàn bá gbé Al-Qur'ani lọ́wọ́, kó rí pé òun wà lálùwàlá. Ìdájọ́ mi wá ni pé ṣé bí èèyàn ò bá tiẹ̀ wà ní mara sọ́tí ẹ̀ lè ké Kùránì kọ́dà bí ò gbé lọ́wọ́? Ibẹ̀ làwọn àlùfáà ti wá ní ẹni ó bá wà ní ìmára, àìmára ẹ̀gbin ńláńlá bíi jánábà, wọ́n ní kó wọn má ké Al-Qur'ani títí tí ó fi lọ wẹ̀, tí è ṣe pé má gba Al-Qur'ani mú nìkan. Ẹlápẹ́ tí ó bá mọ̀ yín o, bí wọ́n bá wà jánábà tí ó ti wẹ̀, kèé ká Al-Qur'ani o, kọ́dà bọ́ ha lórí, kọ́dà bí ń wo lórí fóònù. Àìká Al-Qur'ani bí wọ́n bá wà ní ipò jánábà. Bóbìnrin bá ń ṣe haidọ̀, púpọ̀ nú àwọn àlùfáà òun ló sì fẹsẹ̀ rinlẹ̀ wípé obìnrin lè ké Al-Qur'ani bó bá wà nù haidọ̀, ó sì lè ké Al-Qur'ani bí bá ń ṣe nífàsù, bó bá jẹ́ èyí tó ti há sí orí àbí lọ́nà míì tó bá fi lè ké tí ó sá ní gbá Al-Qur'ani mú. Ibi tí mo fẹ́ lò ń bẹ̀ yẹn ni pé àwọn àlùfáà wá ṣe yàtọ̀ láàárín wọn ni kí ní ń jẹ́ pé yẹn ń ka Al-Qur'ani náà wá múrú mas'ala tẹ mú wá yìí wá. Ìpè àyàfi, wọ́n láyàfi tí ń bá ń ka nǹkan kan pẹ̀lú àníyàn póun ń ṣàdúà, kọ́dà bó ṣe pé àyà kan nínú Al-Qur'ani ni. Kọ́dà ní a ní ọmọ kí Al-Qur'ani náà pé kò lè kí Al-Qur'ani, ó wá ní Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Náà Kùránì kí ń ké, kí ní ń ṣe? Àdúà ní ń ṣe. Torí náà innamal a'malu binniyat. Èyí tó bá ṣe pé àníyàn pé ìgbọ́ Lárúbáwá mi ìbéèrè yín last nù, pé mo sì fẹ́ ṣàdúà, Kọ́dà bó ṣe Rabbana náà ní máa wí, kò sí nǹkan kan. Kéèyàn máa wí kọ́ máa fi láníyàn pòun ń ṣe àdúà, kìí sàníyàn pòun ké Al-Qur'an. Bidalili pé ara ń tẹ́ àwọn àlùfáà ṣe lálàyé náà nù, ẹ́rí pé ní tí ó ṣe Rabbana yìí kò ní kí àyà tó wà before Rabbana, kò sì ní kí àyà tó wà lẹ́yìn Rabbana. Bí bá ti ń kí àyà before àti àyà after kọ́ mọ́ tanra rẹ̀, kí ní ṣe òun? Ń ṣe tọ́lọ́wọ̀n ọ̀fẹ́ nù ó ti ń kí Al-Qur'ani ní ibi tá Ànábì ti lọ́lọ́ ní ká má ké nù. Bọ̀tọ́ bá mọ ládùá kò sí nǹkan kan. Èyí náà láfi dáhùn béèrè yín kẹrin. Ìbéèrè kan lá ní ẹ béèrè mẹ́rin lẹ́yìn jẹ́pọ̀. Àmọ́ ìwọ̀n ò ṣe nǹkan kan. Àmọ́ kí èèyàn ti dánu dún ọ̀kan kó tó wá pọ́n fẹ́ lẹ̀kan mọ́. Èyí ò ní àgbà fún málàmù yìí lẹ́ẹ̀kan. Béèyàn bá wá gbọ́ Lárúbáwá, ǹjọ́ lè ṣàdúà Yorùbá? Èyí tí àwọn àlùfáà ẹ̀sìn, àwọn àlùfáà oníṣẹ̀ríà tí wọ́n wí ni pé, béèyàn bá kírun ọ̀ranyàn, kó má sọ èdè míì, àyàfi kíni? Àyàfi èdè tọ́lọ̀ ní a sọ lórí ìrun. Kí lèdè tọ́lọ̀ ní a sọ lórí ìrun? Òun ni Lárúbáwá. Lárúbáwá là fi kábárà. Èèyàn lè dìde nísìnyí gbà tí pé aláǹgànná ni kó pé Ọlọ́run tóbi o. Gbogbo àwọn tó dánrú ẹ̀ wò lánàá ẹ wá padà sí wọn. Gbogbo àwọn Kamal Ataturk ní Turkey, àtorí wọn láwọn kan náà ń dánrán wọn wò nísìnyí ní Mali àbí nǹkan, ẹ máa wà ti bọ̀tán tí wọn náà. Gbogbo ẹni ó bá fẹ́ da ẹ̀sìn Ọlọ́run rú, ọ̀rọ̀ rẹ̀ ni ó dàrú. Ní tó ti wà settled láì mọye ọgọ́rùn ọdún, kẹ́nìkan kan wá kí làákà ṣẹ̀tọ́ ní ọkàn tọ̀ sí làákàyè ẹnìkan ní ìwádìí ẹ̀, èsè bí gbogbo èdè lọ́lọ́run gbọ́, èsè téèyàn lè mọ̀ pé Ọlọ́run tóbi o, Ọlọ́run tóbi o, ó sì lóhun kírun. Bẹ́ẹ̀ ká Nábì kọ́ wa. Ǹtẹ́ sì fi mọ̀ ní pé kìí ṣe Lárúbáwá nìkan ní kírun lójú ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Láyé àwọn sọ̀hábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n gbé Ìsìláàmù lọ bí tí èsè ilẹ̀ Lárúbáwá. Àríǹbì kan tí oní Fárìsí ti pé ẹ kọ́ mi ní tèmi máa wí ní èdè Fárìsí, ààrẹ elédè míì náà. Torí náà ẹ dákun, ẹjá dó lórí ìlànà tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Torí náà làwọn àlùfáà fi ní, especially tó bá jẹ́run ọ̀ranyàn, kéèyàn má sọ èdè míì ń bẹ, àfi èdè ìrun. Kí lèdè ìrun nínú Ìsìláàmù? Òun ni Lárúbáwá. Ẹnìkan ò sì lè query pé kí ló dé tọ́lọ́run sọ Kùránì kalẹ̀ Lárúbáwá, àfi bí ó bá jíyà. Torí Ọlọ́run mọ̀ pé wakhtilafu alsinatikum wa alwanikum. Síbẹ̀ ó sì wá mú kan náà àwọn èdè yìí, ó fi sọ Alkùránì kalẹ̀, ó fi rán òjíṣẹ́ Ọlọ́run, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ a rí nínú àwọn àlùfáà tí wọ́n ní tọ́, téèyàn bá fẹ́ ṣàdúà lédè rẹ̀ tí ò gbọ́ mi, kó ṣe ní náfìlà. Sẹ́mọ̀ tó máa tí wọ́n ń wí? Bákan méjì náà ni. Ìmọ̀ kọ́ bàrún rẹ̀ jẹ́, torí kẹ gbọ́n táwọn àfáà ń wíyé o. Bí náfìlà bá bàjẹ́, ọ̀daràn, ọ̀kàn ní ládàá ni. Bọ́lọ̀ má sì ti gbàdúrà tó ṣe òun náà, ọmọ fi yún náà rọ̀. Àmọ́ èyí tó lè kó báyàn, torí wọ́n, àwọn náà find it difficult láti pé èèyàn ó ṣe máa sọ èdè míì yàtọ̀ fédè tí Ànábì sọ tó sì kọ́ àwọn sọ̀hábẹ́ lórí ìrun. Torí náà, béèyàn bá mọ̀ pé òun nídìí rẹ̀ láti sọ nǹkan kan tó wù ú lórí ìrun níforí kanlẹ̀, kó má jẹ́ ó jẹ́run ọ̀ranyàn. Bọ́ bá jẹ́run náfìlà, àrínú àwọn onímọ̀ tí wọ́n ní kò láìfi. Kò láìfi túmọ̀ rẹ̀ ní pé the worst scenario òun ni pé náfìlà ni ò ṣe kíni, kò wà valid, èyí wọn ò sì dí nǹkan kan kù, kò ní ọ̀sẹ̀ lọ́hùn. Wallahu ta'ala a'lam. Àmọ́ èyí tó dáa tó kúnjú tí ò mú iyèméjì wá, òun ni bọ́ bá mọ ẹnu wọn bá ń tọ́ wí tó ṣe ládùá. Béèyàn bá wá mọ gbogbo àdúà yìí, Ọlọ́run ọbẹ̀ sọba tá a máa ṣàròyé rẹpẹtẹ fún. Kí a máa ṣẹ̀ wá sọ pé àfi kó yé o, Ọlọ́run kọjá báhùn, Ọlọ́run kọjá bẹ́ẹ̀. Torí ẹ̀ l'Ànábì fi ní alaykum bi jawami' du'a, ẹ wá àwọn àdúà tí ó kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan sínú. Iná l'Ànábì náà máa ṣe, sallallahu alaihi wasallam. Ń sọ̀kan àbí méjì fún yín nísìnyí, bí yẹn bá ti ṣe yíò, ó rí gbogbo orí ayé àti tọ̀run ló ti tọrọ. Bọ́ bá wù ọ́, ọmọ pé Allahumma inni as'aluka minal khayri kulli, ajilihi wa ajilihi, ma alimtu minhu wa ma lam a'lam, wa a'udhu bika minash sharri kulli, ajilihi wa ajilihi, Ma alimtu minhu wa ma lam a'lam. Ẹ̀lákùn kí ló kù? Ọlọ́run gbogbo oore ni mo bẹ̀ ọ́, àtèyí tí ó ṣe oore kíákíá, àtoore tí ó lọ́ra, àtoore èyí tèmi mọ̀, àtoore èyí tèmi ò mọ̀. Ó tún wá wí bẹ́ẹ̀ náà, Ọlọ́run mo sì wá sọ mí bí gbogbo aburú, gbogbo aburú, àtàbúrú tòsí, àtàbúrú jìnnà, àtèyí tí mo mọ̀ pá burú ni, àtèyí tí ẹ mọ̀ pá burú ni. Bí èèyàn bá ti háyùn náà ti ń wí lórí ìrun, ó tó. Inú jawami'u àdúrà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Allahumma inni as'aluka min kulli khairin sa'alakahu abduka wa nabiyyuka Muhammadun sallallahu alaihi wasallam, wa a'udhu bika min kulli sharrin a'adha minhu abduka wa nabiyyuka Muhammadun sallallahu alaihi wasallam. Ọlọ́run mo bẹ̀ ọ́, gbogbo oore tá Ànábì tọrọ lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ṣe fẹ́mi náà. Ọlọ́run mo sì wá sọ ń bí gbogbo aburú tá Ànábì wá sọ ń bẹ́ lọ́dọ̀ wọ Ọlọ́run, sọ èmi náà ń bẹ́. Ọlọ́run bá ti sẹ̀yìn fún yẹn, ó ti tó. Ẹ́ òun lọ́jọ́ jẹ́ pé inú hadithu Mu'adh bin Jabal radiyallahu ta'ala anhu, nítàn tí gbogbo yín mọ̀ náà ni. Níjọ́ tí Mu'adh tí ó darí láti mọ́sálásí Ànábì, táwọn èèyàn rẹ̀ ń dúó dè ní masjidu Bani Salima tí ó ti kírun fún wọn. Mu'adh tún wá dé, àwọn tí tí ń tò gbé tí wọ́n ń retí pé màmú fẹ́ dé, ó tún wá mú súrà tó gùn. Ah, arákùnrin kan bá ní, "Ah, èmi ò ní lè dúó." Ló ń bá rárá ya ṣerun tiẹ̀ ń fúfú yẹ. Ó sì kí tiẹ̀ tán, ó jáde. Àwọn èèyàn wá ń wí pé nafaqa fulan, bí i Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fi hàn lónìí nínú àwọn mùnáfìkì ni. Bí i kéyàn ó sì kú lẹ́yìn ìmáàmù. Irú ojú oníkan àwọn náà sọ bẹ́ẹ̀ jọ. Ọ̀rọ̀ yìí wá dé sétí ìgbọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Arákùnrin náà lọ rojọ́ fún Ànábì sallallahu alaihi wasallam. Mu'adh l'Ànábì dálẹ́bi ńjọ́ náà. Kí ó gba àwa ìmọ̀ náà, àwa ìmáàmù ká fèsì. Kọ́dà nínú riwaya kan wọ́n l'Ànábì ní, "Afattanun anta ya Mu'adh." Mu'adh, ọ ma jádánwò fáwọn èèyàn bí tọ́lọ́run níbí, má jádánwò fáwọn èèyàn. Má jádánwò fáwọn èèyàn. Kéèyàn owó yìí tí kò ní, ìmáàmù pẹ́, kò kírun lásìkò. Wọ́n jòkó jòkó, wọ́n ti ń tò gbé, ó tún wá dé, ó wá mẹ́nu lé súrà tó gùn, ó fẹ́ jẹ́ fìtínà fún wọn nù. Ànábì kìlọ̀ fún Mu'adh bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àṣà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó dá ká máa kẹ́kọ̀ọ́ púpọ̀ nínú ìtàn ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Sẹ́mọ̀pọ̀ ọ̀rọ̀ tí wọ́n bá wá ti yanjú tọ̀, Ànábì ó tún á fi mí kún tí ó dùn ọkùnrin yìí nú. Wọ́n là Ànábì wá bí ọkùnrin pé ní, sọ ma kí ni àdúrà wo lọ tí ẹ máa ṣe? Sallallahu alaihi wasallam. Wọ́n lárakùnrin wá ń dá Ànábì lóhùn jọ́ náà pé, amma inni la uhsinu dandanataka wala dandanata Mu'adh. Bó ti wí bá Ànábì jọ́ náà nù. La uhsinu dandanataka wala dandanata Mu'adh. Ah, èmi ò mọ̀ gbogbo tí wà tí Mu'adh máa wí wọn. Ìgbé gbogbo ara ìtẹ́ ìmọ̀ wí tó pọ̀ wọn, èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Èyí ìwọ náà sáà máa wí kan. Kí lọ máa wí? Ah, arákùnrin ó ní èmi ò, bí n bá ti ṣetán tí mo fẹ́ ṣàdúrà, ń bẹ Ọlọ́run pé Ọlọ́run dákun, fi mí sálì Jánnà, gbogbo ìyà sì sọ mi ń bẹ́. Ah, Ànábì ní hawlahuma nudandinu. Hawlahuma nudandinu. Gbogbo àròyé tiwa náà kọjá yìí wò. Bá Ànábì ti rí nù, sallallahu alaihi wasallam. Hawlahuma nudandinu. Inni la uhsinu dandanataka wala dandanata Mu'adh. Wa hawlahuma nudandinu. Èyí táwọn náà wí ọ̀kọjá, gbogbo ẹni wọ́n ti kó òun. Torí náà, béèyàn bá ti mọ àwọn jàwámíù àdúrà, ó dáa púpọ̀. Ó dáa púpọ̀. Ọlọ́run ó máa gbàdúrà wa. Naam. Alaikum salam. Alaikum salam wa rahmatullah. Ok, ń bọ́ wá. Ẹlákùn ẹni sọ̀rọ̀ wọn láwọn ọmọ ìyá wa láti Togo. Wọ́n send the questions as usual. So, kọ́dà wọ́n sí ẹnìkan nù wọ́n wọ́dọ̀ mi ní last week.
Ẹ rò pa ṣe lẹ́ Sunday, ó wà ń lọrin, ó wà Nigeria Sunday yẹn, but unfortunately mo ní Saturday òní láṣẹ. Kọ́dà wọ́n ní àmọ́ fáwọn láyè tó mú ní àyè tá ń fún yín náà tó. Ká má wá ignore questions wọn, ẹ dákun. Sọ wà lọ́dọ̀ rẹ̀ tọ́ yìí.
Alákọ̀ọ́kọ́, ẹni náà ní tí àwọn mọ̀ síwájú òun ni wípé.
Náà. Ṣé wọ́n ṣe ní audio ni? Ẹ play rẹ̀, wọ́n máa ń play rẹ̀ náà ni.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah. Ìbéèrè mi ó lọ báyìí wípé ní agbègbè ọ̀dọ̀ wa tí má bá so igi ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, àsìkò tí má bá mú ìyàwó wá sílé ọkọ, wọ́n máa sọ wípé tẹ́lẹ̀ wọ́n máa da omi síyàwó ní ẹsẹ̀ ni, bó tiẹ̀ jẹ́ wípé a mọ ìpìlẹ̀ rẹ̀. Àmọ́ nísìnyí àlùwàlá ni wọ́n pè kí ìyàwó ṣe. Tíyàwó bá sàlùwàlá ló wá fi yan náfìlà méjì tó bá dé ilé ọkọ rẹ̀. Ibi tí ìbéèrè mi wá wà ní wípé ọ̀pọ̀lọpọ̀ gbà tí mo bá wá mú yàwó, àsìkò lẹ́yìn àlásàrì ni màmá níyàwó sábà máa wá ilé ọkọ. Lẹ́yìn àlásàrì ni màá máa lọ mú yàwó. Ìyẹn túmọ̀ sí wípé láàárín àlásàrì sí Magrib. Alákọ̀ọ́kọ́, ṣé lè ṣe ó bá ẹ̀sìn mu? Ẹlẹ́ẹ̀kejì, irú àlùwàlá bẹ́ẹ̀ àti náfìlà bẹ́ẹ̀ só bẹ́sìn mu? Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn obìnrin míì tó bá jẹ́ wípé máa wà nínú háídọ̀ lọ́wọ́ tí máa ń ṣe nǹkan oṣù láàárín agbo, àwọn náà máa tijú, wọn ò ní lè sọ. Wọ́n ṣerú àlùwàlá bẹ́ẹ̀, wọ́n fi yan náfìlà yẹn bẹ́ẹ̀. Ẹ dákun, ojú wo ni Islam fi wo àárín yìí? Àti wípé kí ni àrọwà tí ẹ pa fún gbogbo àwa tí irú nǹkan bẹ́ẹ̀ kángun sọ́dọ̀ wa àbí tó kángun sí agbègbè ibi tí à ń gbé tí kíní ti ń ṣẹlẹ̀ àti agbègbè míì? Ọlọ́run bá yìí ó bá wa san yín lẹ́san tó pọ̀.
Alhamdulillah wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi. Tọ́ in tí wọ́n wí yìí, èmi náà ti máa gbọ́ lọ́dọ̀ Yorùbá Nàìjíríà, àmọ̀pọ̀ dé ọ̀dọ̀ àwọn Yorùbá Togo náà, wípé ẹ̀dọ́mi síyàwó ní ẹsẹ̀. Eléyìí tí ò rújú ni pé kò sínú ẹ̀sìn tá Nábì gbé wá, wípé bí wọ́n bá ti mú ìyàwó wá o, ẹ wá bomi sí ní ẹsẹ̀. Àbá pé kákà kún àṣà, àmọ́ àṣà tó bá ti ní àdìọ́kàn pé yóò ṣiṣẹ́ kan, èyí òun ti kúrò lásà lásán. Pé torí àwọn tí wọ́n ní wọ́n máa bomi sí yìí, wọ́n gbọ́dọ̀ ní àdìọ́kàn kan pé ẹni tí wọn ò bá burú omi bẹ́ẹ̀ sí, bóyá nǹkan báyìí ni ó ṣe àbí nǹkan báyìí ni ó kó wọ inú ilé. Èyí tó súnmọ́ nù, bí a bá ti ní a gbọ́dọ̀ má ṣe nǹkan báyìí, gbogbo a gbọ́dọ̀ má ṣe, ó ti kúrò lọ́rọ̀ àṣà bí ìgbà tá ń jẹun, bí ìgbà tá ń wọ̀. Ṣẹ̀rásà tí ṣẹ̀rí ọ̀pọ̀ ní irú aṣọ tá wọ̀, irú oúnjẹ tá ń jẹ, irú bá ti ń ṣènáwó wa, tí ó sì ṣe pé bẹ́yàn ọba ṣe bẹ́ẹ̀ á pé nǹkan kan ó ṣe. Àmọ́ tó bá ti jẹ́ báhun, ká parọ́ àṣà bẹ́ẹ̀ tì, torí pé yíò ti ní naw'un min al-ibtida', àbí ń gbà mí kọ́dà naw'un min ash-shirk. Yáà kò lè má rí bẹ́ẹ̀, níjọ́ wọ́n sin wọlé, wọn ò bomi sí ní ẹsẹ̀. A wá kí àwọn àlfáà ní Togo, mo rò páwọn làwọn wá ronú pé èyí tí a fi máa kàn dámi sí èèyàn lẹ́sẹ̀, ẹgbẹ́ ọmọ sàlùwàlá, ọba sì sàlùwàlá tán kó yan náfìlà. A kí wọn, èrò wọn dáa, àníyàn wọn dáa, wàláhì àníyàn wọn dáa, pé ẹpa tí kò lẹ́yìn Ìtumọ̀ yìí tí ẹ̀wà máa ṣe tí tọ́ bá Ìsìlámù mu. Àmẹ́wù tí ń bẹ̀m̀bẹ̀ ni pé yóò bá ní pátápátá là fọ́ ojú, ojú àfọ́ǹfọ́ tán, ìjà ní dálẹ̀. Ńgbọ́ bá padà yá, èyí tẹ́yìn náà fi lélẹ̀ yẹni tí ọba ṣe wọ́n ní nǹkan ṣe òun náà. Gbá kò sì sàlùwàlá ńjọ́ tí wọ́n mú ìyàwó rẹ̀ wá, kò sì yan náfìlà ńjọ́ wọ́n mú ìyàwó rẹ̀ wá. Òun náà dà dáadáa lẹ́sìn nu, nígbà tí èèyàn ń lọ́ǹtì ẹ̀sìn kan tá Ànábì ò gbé wá nù. Torí náà kọ́dà ìmọ̀ sàlùwàlá yìí náà, tí ẹ bá ṣe pé èèyàn wà nípò pé mo fẹ́ sàlùwàlá, mo fẹ́ kírun, kọ̀ láìfí pé àlùwàlá rẹ̀ já, ń sì máa sàlùwàlá gbogbo bá àlùwàlá rẹ̀ bá ti já, àbí ó fẹ́ wọ mọ́sálásí, ó fẹ́ kí tahiyatul masjid, àmọ́ fẹ́ wọnú ilé ọkọ rẹ̀, ẹjọ́ wọlé ní rọrùn rẹ̀, ẹ má dàmí sí lẹ́sẹ̀. Kọ́dà ṣe rí ọgbọ́n pa sí sàlùwàlá yìí náà, ewu ni ó padà bí o, òun náà padà dẹ̀sìn. Lẹ́yìn tí ó ṣe pé a sì lẹ́tọ̀ọ́ ká introduce ẹ̀sìn tuntun lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kò sí nínú ìlànà Al-Qur'ani àti Sunna pé bàbá mọ́bìn wọlé kó sàlùwàlá, kó yan náfìlà. Ṣe ríro àwọn nǹkan wọ̀nyí, ẹjá fi èsì generally. Mo ní pátápátá là fọ́ kíni, là fọ́jú. Yorùbá inú culture wa ni pé Yorùbá ní ìtìjú púpọ̀. Àìtètè fẹ́ kọ̀ nǹkan, a wà máa wọ́gbọ́n bí, àmọ́ àwọn ọgbọ́n yìí àdánwò ní ń dálẹ̀ nú ẹ̀sìn, ó yẹ ká pín. Gbogbo àwọn nǹkan tó di pé ò gbọ́dọ̀ má ṣe nú ẹ̀sìn lónìí náà, ibi ó ti bẹ̀rẹ̀ nu pé ẹ̀yin ẹ má ṣe léyìí mọ́, ẹ má ṣe léyìí. Sẹ́rọ́ mi tẹ́ fi rọ́pò rẹ̀ ń bẹ́ẹ̀ bá rẹ̀ rí òun náà, ẹ má fi rọ́pò ẹ̀. Ẹ jẹ́ n tó má pèjúwe kan wá fún yín. Nígbà táwọn èèyàn máa ṣe crossover New Year níjọ́un, àti mùsùlùmí tó yé àtẹntí àtàwọn tí ó mùsùlùmí gbọ́n wọn máa ṣe, especially láwọn bí Èkó nǹkan kan. Ńgbọ́ ya làwọn àfáà kan bá introduce pé ọ̀dà wa ké Kùránì fẹ́yìn ní on 31st, pé Kùránì làwọ́ ké. Ṣe èyí ń ọ sọ ìmọ̀ iye òru 31st sí 1st of January, ọ sọ di halal, ọ sọ dẹ̀sìn. Èyí tó dáa ni pé níta bá ti rí pé ọ̀dá, ẹja pé ọ̀dá. Sẹ́rí ma dáa bí ọgbọ́n, bẹ́lòmí náà bá ṣe birthday nísìnyí, yọ́ wá pé náà Kùránì nìkan láàkè ní no birthday tiwa. Islam ò gbà báwọn ká máa rò pé a lè kún lọ́dà, pé bàbá ti gba ní rọ́dà báyìí, yọ́ wá rí. Ṣe rọ́dà tẹ́ fẹ́ kún àbí ká rí pìlẹ̀ fóun náà? Bàbá ti rí ẹja pátápátá, tí a bá ti mọ̀ pé kò bá lànà tọ́lọ́run mu, kò bá tànẹ́bì mu, ẹja kọ̀ ọ́. Irú ẹ̀ nírú eléyìí. Ara burú tí ọmọ bí náà ni àfóǹbéèrè wá béèrè yìí. Ó wá di pé obìnrin tí ń ṣe háìdọ̀ náà kí àlùwàlá mọ́lẹ̀. Kọ́dà wọ́n ní yóò tún kírun. Bẹ́ẹ̀ bẹ́yàn bá wà nípò háìdọ̀, kọ́ lọ mọ̀ kí obìnrin yìí lọ mọ̀ bẹ́ẹ̀. Ó kú lọ́rọ̀ ọmọ fẹ́, haramu ni, ò gbọ́dọ̀ kírun ni. Òun làwọn àlùfáà ní háìdọ̀ mani'un, inú tí kọ̀ fún yàn láti ṣe ìbádà ni. Ó gbọ́dọ̀ kọ̀ fún yàn láti kìí ṣe pé bọ́yá bí ó bá kú wù mí mo lè ṣe, Ọlọ́run yọ̀ǹda fún mi pé má ṣe, bẹ́ẹ̀ kọ́rọ̀ mani'u. Ìta bá pè ní mani'u nínú ṣẹ̀ríà ni pé ò gbọ́dọ̀ ṣe ni. Ebi ńlá wí nísìnyí, ó wà ń jánábà, ò gbọ́dọ̀ ké Kùránì, ó wà nú háìdọ̀, ò gbọ́dọ̀ gbààwẹ̀, ò gbọ́dọ̀ kírun. Tí ó wà di pé nítorí kójú ọmọ bá tìyàn pé ẹmọ ọmọ tí ìtìjú bá ń bẹ lára rẹ̀ lóòótọ́, ìmọ̀ le fáwọn obìnrin kó sọ pé òun ò nírun láwọn àyè kan. Tó gbogbo ń tó fa eléyìí, òun nìpìlẹ̀ tó ti wọ́ o. Torí náà wọ́n ní kí ni ìmọ̀ràn? Ìmọ̀ràn ni pé èyí tẹ́yìn náà ti rí pé kò nípìlẹ̀ kan nú ẹ̀sìn ni, ẹ yọ kó ń bẹ. Ẹ má wulẹ̀ wá wá kúnkún lọ́dà ní nǹkan míì tẹ́tùn introduce tí òun náà ní ẹ̀rí kan, gẹ́gẹ́ bí sàlùwàlá bí wọ́n bá mú ọ wọlé ọkọ rẹ̀, yan náfìlà rákà méjì bí wọ́n bá mú ọ wọlé ọkọ rẹ̀, èyí òun kò sókọ míì tí jẹ́ àfi kíní, àfi bídíà. Ànábì sì ní, man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddun. Gbogbo ẹni ó bá mú nǹkan kan wá nú ẹ̀sìn wa yìí, torí wọn èé sàlùwàlá ń bì kan àfi nú ẹ̀sìn Islam o. Wọn èèyàn náfìlà ń bì kan àfi ń bo Inú ẹ̀sìn Islam afẹ́ sọ dẹ́sìn inú kò sì sínú ẹ̀sìn. Wallahu ta'ala a'lam. Náà ṣé bèèrè wọn tó kù? Náà ẹ̀dàkùn ẹja fún wọn láyè bí mélòó kan. Náà.
Ìbéèrè tèmi ni pé ká ní, for instance, èèyàn rí ọmọbìnrin kan tí èèyàn fẹ́ fẹ́, ṣùgbọ́n ọmọbìnrin náà sì jẹ́ 16 years old. Ǹjẹ́ súnà gbà wá láàyè láti sọ fún ọmọ 16 years obìnrin yẹn pé èèyàn nífẹ̀ẹ́ rẹ̀, or kí èèyàn lọ rí òbí rẹ̀?
Àbí kẹ́yàn lọ rí òbí rẹ̀. Àhà, ní kúkúrú èyí wọn wà straight forward. Tọ́ inú àrùn tí ń ṣe gbogbo ayé nù kọ́lọ mọ́sá wò wọ́n sàn kọ́wò wá sàn bẹ́ẹ̀. Ìbéèrè ńláńlá làfáà rárá béèrè ní kékeré wọn o. Bọ́bá pé lánàá tọ́lọ́hun àti tànàbì ní sallallahu alaihi wasallam lọ mọ́kọ wá ò sínú ṣẹ̀ríà Ìsìláàmù o. Tẹ́gbọ́n tí mo yún lọ mú ọkọ wá, bàbá sì kóbi mẹ́wàá kalẹ̀ tí mẹ́sàn wínú o. Nínú lànà tọ́lọ́hun àti tànàbì Muhammad sallallahu alaihi wasallam, àbí ẹnìkan kan ò tí kọnu sí ọ ní kò sínú lànà tọ́lọ́hun àti tànàbì. Béèyàn bá rí obìnrin, àwọn òbí rẹ̀ ní kó ṣe kíni, àwọn òbí rẹ̀ ní kí ọ̀tọ̀. Bọ́bá ẹgbẹ́ ẹlòmí ọwá kí abóòlù ó sì wá ma àwọn òbí rẹ̀, ó gbọ́ ọ̀rọ̀ tí ó pàwọ́ rẹ̀ pọ̀ mẹ́jọ tayọ pé bó ní ṣe rí àwọn òbí rẹ̀. Àmọ́ kò pé ní àwa láti jọ dúnadúrà láti parí ẹ̀, àbóbi náà ni ó máa sọ fún ọmọbìnrin pé èsì ẹnìkan ọmọ pè ọ́ ni, àbítọ̀ ó ti wá tó báyìí lọ mọ́kọ wá o. Ẹ dákun, àwọn ọmọ gidi náà sì kù wọn ò ní tánlẹ̀ ni mo fi ní ẹjá ṣe ń tá fi ran àwọn ọmọ wọ̀nyí lọ́wọ́. Kò sí ń tọ́ láì fi ń bẹ́ẹ̀ kí bàbá bọ́mọ rẹ̀ wá ọkọ gidi. Kò sí kọ́dọ̀ dá ẹnu tọ́lọ́ ń kọ̀ fún ọ ní pé ọ̀gbọ́dọ̀ jẹ́ ń pa bọ́bá ní òwú. A ọmọ báyìí mọ̀ mọ̀ dáadáa, ṣe ọ̀fẹ́ kò sí àléébù ń bẹ̀, ń tọ́ dáa ni. Àmọ́ má jẹ́ ń pa bọ́bá lóhun ò sí kíní, bọ́bá lóhun ọ̀fẹ́. Torí náà ká má pẹ́ lórí eléyìí, kọ́ lọ rí àwọn òbí rẹ̀. Ẹnu ọ̀rọ̀ tí ó pọ̀ òun rẹ̀ pọ̀ kọ́ má tayọ ọ̀rọ̀ mùsùlùmí sí mùsùlùmá. Tó ti yé ọ̀rọ̀ mùsùlùmí sí kíní, mùsùlùmá. Sẹ́mọ̀rú àwọn ọ̀rọ̀ mùsùlùmí sí mùsùlùmá tí ò ní sí pé ní bòńkẹ́lẹ́ kọ̀rọ̀ kan bí nǹkan kan bó ti jẹ́nu náà.
Kódà wọ́n fi 16 years.
Alaikum wa rahmatullahi wa
Pé ó dà pé ní ẹ wà particular about 16 age yẹn.
Ọ̀yíhun bóyá wọ́n kàn fi ṣàpèjúwe ni, àmọ́ ká dáhùn rẹ̀. Islam ò fi éjì sí ìgbà téèyàn lè fẹ́ obìnrin o. Àti 16 ní, àti 18 ní, àti 20 ní, kò sí bí tí Islam ti ní bọ́mọ bá péye ọdún báyìí òun lẹ tó lè pẹ́ fẹ́fẹ́. Kò sí nínú ìlànà Islam bẹ́ẹ̀. Ó ti yé náà.
Tí tó bá ti tó age báyìí, ṣé èèyàn lè bá ọmọ rẹ̀ sọ̀rọ̀?
Ok, táwọn fẹ́ béèrè nù. Ìròrí tèbó ni wọ́n fẹ́ gbé wọ́n hùn. Ṣe mọ̀ pé bóyá lọ́dọ̀ wọn bóyá 16 ní Nàìjíríà yàn 18 ní. Ní táwọn ń wí ni pé marriageable age, bí a ó ti tó ipò ẹni tí òun gan lè fi rẹ̀ lọ́kọ, ó lè choose ẹni ó bá wù. Ṣẹ̀ríà kéyìn, ṣẹ̀ríà kọ́hùn, ṣẹ̀ríà láti sọ ni. Gbogbo àṣẹ ọlọ́kọ ọwọ́ òbí tó bí ọmọbìnrin àbẹ́ni ọba fàṣẹ rẹ̀ lé lọ́wọ́ ni ọwá. Ọwá ti pé 18, ẹnìkan ò lè làlẹ́ ọlọ́wọ́ mọ́, ó ti pé 16, ìwọ ló lè decide fúnra rẹ̀. Ṣẹ̀ríà tọ́lọ́n kéyìn o, kìí ṣe ṣẹ̀ríà tọ́lọ́n lẹ́yìn náà.
alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam.
Adúgbò ọba. Kí a máa lọ jìnnà, orúkọ mi ní Abdulsalam Abdulgafar Adébáyọ̀ láti ìlú Côte d'Ivoire ni mo ti ń pè yẹn ránṣẹ́. So ìbéèrè mi lọ bá wí pé gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé nínú súnà kò sí ijọ́ kẹta tó kù bá kú, kò sí ijọ́ kẹjọ, kò sí ológójì ọjọ́, kò sí ọlọ́dún kan, ṣùgbọ́n a ní láti máa sàdá fún òkú ní gbogbo ìgbà ní òrèkóòrè. Àti wípé tí gẹ́gẹ́ bí a sọ pé ẹbí Yorùbá, ẹbí tí ó gùn ni. So gẹ́gẹ́ bí ẹni tó gbọ́gbọ́ ayé ẹ̀sìn, tí ẹ bá ní kọ́ wá sóúnjẹ jọ, ẹ dákun, ṣé ó lè lọ? Tàbí ó ní kó jọjọ, ṣé ó lè lọ? Torí pé àríkà àṣírí gbọ́ pé Ànábì ṣe bẹ́ẹ̀ kí kọ́mọ́ jẹ́ pé yóò ṣe nǹkan tí ó ba ẹ̀sìn rẹ̀ jẹ́. Àti pé àdúrà tá a máa ṣe fókù tá a pe àwọn àáfàá jọ gangan tàbí tá a pera wa jọ ṣé ń bẹnu súnà hàn sọ ẹ ṣàlàyé fún wa. Tí ó bá sínú súnà ẹ̀jẹ̀ àmọ́, tá bẹnu súnà ẹ̀jẹ̀ àmọ́ bóòlù àti lè ṣàdúrà fún àwọn òkú wa àti bóò ni a ṣe lè máa ṣe ìtọrẹ àánú fún àwọn òkú kọ́lọ́n kó jọ̀kọ́ fún wa ní àgbọ́yé.
Àmín. Ọ̀dà ìjọ mẹ́ta, ìjọ márùn-ún, ìjọ méje, 40 ọjọ́, gbogbo ẹ̀ ò sí nínú ìlànà tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Èyí tí ń bẹ nínú ìlànà ni pé ká sin òkú mùsùlùmí. Kọ́dà bá a bá ní wáàsí tá a ṣe náà, ká ṣe wáàsí ní ibi àti sin òun náà bá Ànábì tí máa ṣe nù. Sẹ́rí lẹ́yìn ipa sìnkú tán, ẹ tún pàdé wa kọ́dà lẹ́yìn wákàtí kan, kódà kò bá lánàá Ànábì mu sallallahu alaihi wasallam. Kò sì síbi Ànábì ti dá wákàtí kan fún yàn, bèlẹ́ ẹ pàdé wa lọ́túnla, bèlẹ́ ẹ pàdé wa ní ọjọ́ mẹ́jọ. Àmọ́ kọ̀ láì fi gá ẹjá báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run. Ànábì náà sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn. Hadithu Albara ibn Azibin radiyallahu ta'ala anhuma, bá hadithu wọn ti gùn tó ní hadithu tó gùn òun ni hadithu Albara létí sàárè lànàbì ti ṣe gbogbo wáàsí. Torí náà bó ti jẹ́nu àfáà ní bá wá bẹ́yàn bá ti wá mọ̀ bẹ́ẹ̀, wọ́n wá pè pé a nǹkan mẹ̀lẹ́bí lélẹ́yìí o, ǹjọ́ lè lọ? Èsì náà ni pé kò lè lọ. Torí pé la ta'ata li makhluqin fi ma'siyatil khaliq. Ìlànà náà àì torí ká má ṣe ẹ̀dá ká wá lọ kọlu kíni ẹni ọ̀dà. Gbogbo tí wọ́n wí fún yẹn náà ni pé ọ̀rọ̀ mọ̀lẹ́bí lélẹ́yìí o, ọ̀rọ̀ kíní, ìyẹn ni pé má ṣe àwa mọ̀lẹ́bí rẹ̀ ṣe tí ó dùn mọ́ wa nù. Ọ̀dà kéèyàn ó ṣe tí ó dùn mọ́ mọ̀lẹ́bí nù tí ó bá ti ní bí Ọlọ́run nù. Torí náà èèyàn lè lọ. Eléyìí nìkan kọ́ o, gbogbo bí tí ọba ti mọ̀ pé kódà kéèyàn lọ, mọ̀lẹ́bí mi ní ń pè mí síbẹ̀, èyí wọ́n ṣe excuse o. Kódà bàbá mi ló pè mí síbẹ̀, kì í ṣe excuse o. Kódà ìyá mi lọ́lá fi kí n má wá, àmì gbọ́dọ̀ má wá, torí Ọlọ́run ti yàn án. Nígbà tó Ọlọ́run kìlọ̀ fún wa pé ká ṣe dáadáa sáwọn òbí wa, ká bọ̀wọ̀ wọn, ká pọ́n wọn lé, ọfà yàfi sí kí láyàfi ni fa in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilmun fala tuti'huma. Ṣíríkù lọ́lọ́run wí ń bí, àmọ́ gbogbo ń tọ́ bá jakun tí Ọlọ́run ní a ṣe ìtumọ̀ kan náà ni. Máa tẹ̀lé tòbí rẹ̀, máa tẹ̀lé àṣẹ wọn, máa ṣe dáadáa sí wọn. Àmọ́ bí wọ́n bá ti wá ní ọ wá ṣẹbọ àbí wá ṣẹ lọ́hun, ò gbọ́dọ̀ bọ̀wọ̀ wọn débi pé o ti ju wọn ọ̀wá kùnlá Ọlọ́run láti ẹ̀wà pé mọ̀lẹ́bí mi tí è ṣe bàbá tí è ṣe ìyá. Torí náà kẹ́ni yọ má lọ o, kọ́ má lọ. Àìsí lọ náà èyí wọ́n wá pé ká má ṣe ntọ́ da ní mọ̀lẹ́bí. Kódà kó jẹ́ wọn mọ̀ pé torí iṣẹ́ rí gbogbo nǹkan ló ní òṣùlùbù tó dáa. Irú ẹni tí wọ́n pè wípé kó wájọ́ mẹ́jọ ìjọ mẹ́ta yìí tó lóun ọ̀ lọ, ṣé ń lọ ńjọ́ tí wọ́n ń kó mọ́? Ṣé ń lọ ńjọ́ tẹ́nìkan lóun fẹ́ sílé tí ò ṣe kankan gbé ẹ wá bá ń dunnú, wọ́n jẹun sílé. Kódà lójú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam gbá mọ ẹ̀sẹ̀ kọ́lé ni o. Nínú àwọn oúnjẹ pé ẹ wá bá mi jẹun ọ̀pọ̀ tí ó tako súnà. Kì í wá ṣe pé kéèyàn ọkùn orí yẹn rí i pé ọ̀sá dádì gbáà ni, kì í bẹ́ nìkan ṣe. Èyí wọn jẹ́ kí wọ́n tètè mọ̀ pé súnà ló ń ṣe. Àwọn rò pé ń máa hun àbágídí àbí gbéraga, ẹ̀já wa náà máa fi èsì yìí hùn. Ẹ jẹ́ ká rí i pé ńgbà tínú wọn bá ń dùn, ní dùnnú ti halali tí ò ṣe haramu, ẹ̀já participate. Kódà bọ́ bá nídìí ká bùn wọn lówó, ká bùn wọn lówó. Pé a mo gbọ́ pé ẹbí mọ ni ẹ̀fún yẹ ọlọ́mọ, kò sí nǹkan kan. Èyí ò níjọ́ tó bá wá lò ṣe ń tọ́lọ́run ọ̀fẹ́, wọn mọ̀ pé Ọlọ́run ọ̀fẹ́. Kódà àwọn náà máa sọ pé a n tó fi lóhun ọ̀wá ẹ̀yà filẹ̀ o. Ìbọn náà ni torí náà káwa náà fi èsè yùn náà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo fẹ́ béèrè ìbéèrè ni.
Náà.
Ìbéèrè mi alákọ̀ọ́kọ́ ni wípé tí èèyàn bá ń kírun lọ, ó kí rákà kìíní, ó kí rákà kejì, ó wá ṣàtáyà.
Náà.
Yóò wàsíwàsí pé ṣé irun ó ti sálámà, ṣé irun òun pé àbí kò pé, ṣé kọ̀bìlì ni ó fi ṣe ni àbí bàdí?
Ń gbọ́, ṣé gbọ́?
Sálámà.
Ọ sálámà.
Ó wá kírun tán, ó wá sálámà, ó wá ṣe iyèméjì pé ṣé ìrun òun pé àbí kò pé.
Ok. Naam.
Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì ni wípé kí ni àdúrà tí èèyàn gbọ́dọ̀ ṣe kó tó di pé èèyàn ṣe ìbájọṣepọ̀ láàárín lọ́kọ-láya?
Naam. Ọlọ́run ó san oníbéèrè lẹ́san dáadáa, mo rò pé obìnrin ni. Àkọ́kọ́ béèrè ni pé èèyàn ń kírun lọ́wọ́, ó sì ṣe gbogbo ohun tí ó rò pé ó yẹ kóun ó ṣe ní orí ìrun. Ó wá sálámà tán, lẹ́yìn ìgbà tó sálámà tán ni wọ́n ń pé bọ́yá ìrun òun pé àbí bọ́yá kò pé. Èsì rẹ̀ ni pé kó gbàgbé ẹ̀. Kọ́ídà lọ́dọ̀ àwọn àlùfáà ni pé ash-shakku ba'da al-ibadati la yultafatu ilayhi. Ash-shakku ba'da al-ibadati la yultafatu ilayhi. Wọ́n ní nọ́ọ̀nà tí ṣètọ́ni fi ráyè gbogbo ẹni tó do ní wàsíwàsù tí ọ̀gbádùn mọ́ lónìí, yọ́ ma wá sálọ alẹ́ mẹ́fà, ẹ̀mẹ́jọ, bọ́yá, bọ́yá, bọ́yá. Àwọn àlùfáà ti wí láti jọ́un jọ́un pé ní ojú ọ̀nà ńlá tẹ́sù máa gbà wọlé, òun ni ó parí ìbádà tán gbà wọn ló tó wá gbé ọ sí ọ lórí pé ṣé kíní òun wọ́ọ̀kù báyìí. La yultafatu ilayhi. Ṣákù tó bá nígbà tó ń ṣe lọ́wọ́, Ànábì ti sọ bó ti ṣe kíni, bó ti yẹn. Ṣákù, iye méjì ni wí o. Iye méjì tẹ́yàn bá ń ṣe, a ṣe forí kanlẹ̀ kan mo fi àbí méjì, ó ti ní bá ti yanjú ẹ̀. A ṣe mo sàtáyá àbí ń sàtáyá, àmọ́ kírun tán, ọ̀sálámà tán, ńgbà òun ni ṣètọ́ni wá ń sọ fún ọ pé bóyá ìrun rẹ ò pé. Nínú ṣẹ̀ríà, gbogbo ìbádà tẹ́yàn bá ti parí, àìtún wo ṣákù iye méjì nínú àwọn màdáhìlù ṣètọ́ni. Ìbéèrè rẹ̀ lẹ́ẹ̀kejì. Àdúà wo, ọ̀dà, a sọ nísìn àmọ́ irú nǹkan báyìí wọ́n bá ti ra tírà tó ń pè ní Hisnul Muslim, àbí gbogbo àwọn tírà tó kọ́ àwọn àdúà, kò sí ìṣesí kan tá Ànábì ó kọ́ wa pé àdúà tẹ́sẹ̀ ní. Èyí tárábìnrin yìí wí náà bẹ́ẹ̀ náà lórí, Allahumma inni as'aluka, Allahumma inni as'aluka khayra, Allahumma jannibna ash-shaytan wa jannib ash-shaytana ma razaqtana. Ahsantum. Allahumma jannibna ash-shaytan wa jannib ash-shaytana ma razaqtana. Kárábìnrin yọ gbọ́ bẹ́ẹ̀, gbọ́ pé wọ́n ń ka kalẹ̀. Naam.
Ẹni tó béèrè ìbéèrè ọjọ́ mẹ́ta.
Ń bọ̀ ká clear àtàrábìnrin yìí, mo rò pé ó ti gbọ́ báwọn. Àdúà yìí ni ó dáa kẹ́yìn ó ṣe, bí àjọṣepọ̀ bá fẹ́ wáyé láàárín lọ́kọ láya, gẹ́gẹ́ bá arábìnrin tí bó ti béèrè, ọba àmúbẹ́ súnà náà.
Ẹni yẹn wá béèrè pé bó láṣẹ máa ṣàdúrà fún, bó láṣẹ ṣe sàárà fún.
Ṣé béèrè tẹ̀kan? Ok. Wọ́n ní béèrè tẹ̀kan ó kù kan tí a mẹ́nu bà. Òun ni pé ńgbà sọ èyí tí ò da, èwo ló da? Torí gbogbo ẹ̀ ló yẹ ká máa fi èsì. Ẹ má jẹ́ ó jẹ́ pé kò da, kò da, kò da nìkan. Ṣé rí lójú àwọn ẹlòmíì, bí ìgbà tá a fẹ́ràn òkú wọn ni o. Gbà, ṣe a ní a máa ṣàdúrà fún. Ẹ jẹ́ ó yé wọn pé irú àdúrà yìí la ní ò da. Irú àdúrà tí ó da ni. Irú tẹ́mi máa wí fáwọn èèyàn ni pé mo ní ẹ̀yin lẹ ń wá wàhálà tẹ́ lẹ́ ń parí àdúrà. Àwọn èé parí àdúrà fókù tiwa. Pé ẹ bá sọ ní sẹ́ni jò ni wọ́n parí àdúrà, mo ní ṣé rí àwa alùsúnà àwọn èé parí àdúrà. A máa ṣàdúrà lọ fún ní gbáà. Ọlọ́run lẹ́yìn wọn wọ ẹlòmíì létí pé ẹ̀yin àwọn èé parí àdúrà, àmọ́ bí ẹ̀yin ti rí pé ẹ parí àdúrà níjọ́ méje, jọ́ mẹ́jọ. Ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo títí ìgbà tó bá rántí ni ó máa ṣàdúrà fókù rẹ̀. Gbogbo ìgbà tó bá rántí máa ṣàdúrà fún. Ara ọ̀nà téèyàn fi ṣàdúrà fókù nù. Ara ọ̀nà téèyàn fi rántí òkú rẹ̀ ní dáadáa, wá nǹkan kan tó yẹ pé ní gbogbo ẹni ó bá ṣàǹfààní ń bẹ, ó máa ṣàdúrà fún. Kódà o lè kọ síbẹ̀ kọ̀ láì fi pé ló kọ bàbá mi àbí ló kọ ẹni báyìí tó ti kú ni mo fi eléyìí ṣe wákìfù fún. O lè gbẹ́ kànga, kódà o lè kọ́ odidi mọ́sálásí.
Bọ́ bá lówó mọ́sálásí, o lè bá wọn ṣe táìsì mọ́sálásí. Mo rántí imam àkọ́kọ́ tébù tá lò tá fi ṣe halkọ̀ ń bí ní 2008. Bàbá àgbàlá, bàbá dáadáa kan, kí ló kọ́ wọn? Alhaji Òpóbì yìí. Àwọn ni wọ́n kàn wá pé ló kọ̀ ya àwọn. Tọ́tọ̀, mo tẹ̀ rò pé lò mọ́ ni, ńgbò kéré tí ó gbà wá mọ́ la wá ṣe èyí tó tóbi. Àmọ́ kọ́dẹ̀ tún kó Kùránì síbẹ̀ nísìnyí náà. Ìyá àwọn ò ní máa jẹ títí ni. Bẹ́ẹ̀ yẹn bá ro àmàlà fún wa ńjọ́ náà, yóò ti yàgbẹ́ rẹ̀ dànù, yóò ti gbà àmàlà míì ni ó máa retí. Bí ó bá sì sí míì mọ́, wọ́n gbàgbé tí ẹnu. Torí náà, ara ọ̀nà bọ́ bá fẹ́ ṣe dáadáa fókú rẹ̀ tó ju ọkàn ra àmàlà fáwọn èèyàn, wọ́n kàn jẹ wọn. Bí wọ́n bá ti jẹ àmàlà tí ẹ̀ ń tán, tòmíì tó kù ni wọ́n tún máa retí. Àmọ́ bẹ́ẹ̀ yẹn bá lágbára bẹ́ẹ̀, ẹ wò, èló lélẹ́ yọ ọ̀nà yẹn, bágbára yẹn bá ti mọ̀. Mo fi ní kọ́dà kọ́ kó didi mọ́sálásí, kọ́dà kọ́ kọ́lé àwọn ọmọ òrukàn, kọ́dà kọ́ lọ píkì àwọn ọmọ òrukàn níbì kan pé ló wọ́n ń san lé kéwé, ló wọ́n ń san lé ìwé, ọ̀dà níyàn pé èèyàn rẹ tó lọ lọ fẹ́ kí ládàá rẹ̀ ọmọ bá. Gbogbo àwọn nǹkan báyìí lọ dá o, téèyàn máa fi rántí òkú rẹ̀ sí. Èyí kò sì ní kíni, kò ní time, kò parí ńgbà kan, yóò máa lọ títí bẹ́ẹ̀ ni. Ọlọ́mọsábà foríjìn gbogbo àwọn òkú mùsùlùmí. Ọlọ́run kí ó jẹ́ káwa náà sin lọ́wọ́ ọba pẹ́, ẹjá dó báyìí náà. Ọlọ́run jẹ́ àtúnjú gbà mí lọ. Hadha wallahu a'lam, wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.